Ìlú rẹ̀ gbà mò ń gbé. Àwọn ará ọmọ mi ọ̀yá, òkú ni mo gbọ́mọ débi.
Wọ́n ní òkú náà gbé ọ débi.
Nínú oṣù karùn-ún ni mo ti l'accident l'Àbújá níbi ẹsẹ̀ mi, ilé bẹ̀rẹ̀, ilé nàró, ilé ṣe kankan. Ọkọ mi ni Mùsùlùmí ni, ó ní kí n lọ sí Òkòtó ìgbé màá rí ìgbàlagbà. Mo dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run. Ẹ bá mi kí hallelujah.
Ẹsẹ̀ ń dà, ẹsẹ̀ ń dà sí ẹsẹ̀ yìí ni.
Daddy, ilé bẹ̀rẹ̀ báyìí, ilé nàró.
Láti oṣù kélòó?
Ilé nàró. Nínú oṣù kẹrin.
Ọwọ́ wa dà lókè, ọwọ́ wa dà lókè. Tìrẹ Olúwa o. Alágbára tó lè lani o. Alágbára tó ń fúnni láyọ̀ rẹpẹtẹ. Alágbára tó dáni láre. Alágbára tó ń túni sílẹ̀ nínú ogun. Alágbára tó ń gbéni lékè ogun gbogbo. Alágbára tó ń túni nínú ni.
Jésù Olúwa. Ní gbogbo agbára. Tìrẹ Jésù Olúwa. Ní gbogbo agbára.
Gbogbo.
Tìrẹ Jésù Olúwa. Ní gbogbo agbára. Tìrẹ Jésù Olúwa. Ní gbogbo agbára.
Fún ohun tí Ọlọ́run ṣe lánàá.
For what the Lord did yesterday,
Mo mọ̀ ọmọ mi ò fẹ́ dí òjò lọ́wọ́, mo fi yọ̀ǹda fún lánàá.
I intentionally allowed the rain for a purpose yesterday.
Gbogbo yín lẹ mọ̀ pé òjò ò jẹ́ dí mi lọ́wọ́ ohunkóhun.
You know me on anything.
Ṣùgbọ́n òjò tó rọ̀ lánàá yẹn, ó rọ̀ ní Minna lẹ́sẹ̀kẹsẹ̀, ó rọ̀ ní Kánò lẹ́sẹ̀kẹsẹ̀, ó rọ̀ ní Èkó seriously.
But the one that rained yesterday, it is raining everywhere.
Kò ní bàjẹ́ fún yín.
It's well with our soul and spirit.
Ayọ̀ rẹ yóò kún.
And our joy shall be fulfilled.
Ẹ jẹ́ kó wa méjèèjì sókè
Amen. Let's raise up our hands
sí Olúwa Ọlọ́run ẹ̀mí àwọn wòlíì.
to the Lord, the Spirit of the prophets,
Ọba àwọn ọba.
the King of Kings.
Lágójú Lágójú dà. Ok. Àwẹ̀ o, ó ṣeun ńlá fún ẹ̀mí rẹ.
Hello. The Lord has done a great things for us.
Àbí ò ṣe fún ọ?
Oshe.
Tí alẹ́ yìí yóò yàtọ̀.
And that of today shall be different.
Yóò yà ọ́ lẹ́nu pátápátá lálẹ́ yìí.
We shall be greatly surprised tonight for what the Lord did yesterday, 3 days ago, On the first day of the revival, the second day, and the third day.
Fún ohun tó ṣe lánàá, níjẹta, níjẹrin, àbí? Ẹ jẹ́ gbóhùn ògo sókè sí Olúwa àwọn Olúwa.
Let's raise our glory unto the Lord, the King of Kings. Go, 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 go.
Ní alẹ́ yìí,
Tonight,
ọ̀pọ̀lọpọ̀ ò mọ ohun tó ń jẹ́ àṣẹ.
A lot of people did not know the meaning of authority or virtue.
Ẹ jọ, àtọmọdé àti àgbà lálẹ́ yìí,
Young and old tonight, we're going to receive a new virtue for progress tonight.
ó gba àṣẹ tuntun fún ìtẹ̀síwájú lálẹ́ yìí.
Amen.
Ṣé o rí, ẹ̀yin ọmọ Ọlọ́run o?
Children of God,
Kí ló ń jẹ́ àṣẹ?
what is the meaning of authority or virtue?
Bí ẹnikẹ́ni bá ń bọ́ sọ̀rọ̀ lálẹ́ yìí,
If anybody is talking to you,
ọ̀tá tánná tẹ̀lé ọ bí elénìní ni ó dá mọ̀ tẹ́lẹ̀, òní ló máa dá mọ̀ nìyẹn.
is an enemy to you.
Kí ló ń jẹ́ àṣẹ?
What is the meaning of virtue?
Níbo ni àṣẹ wà?
Where does it exist?
Níbo ni àṣẹ ti wá?
Where does
Àṣẹ ni ọ̀rọ̀.
Virtue is word.
Gbogbo yẹn sọ pé àṣẹ ni ọ̀rọ̀.
Àṣẹ ní ọ̀rọ̀.
Ò ní sórí burúkú.
Amen.
Ọ̀rọ̀ ni àṣẹ.
Virtue is word.
Hallelujah.
Hallelujah.
Mo fẹ́ gé ọ̀rọ̀ mi kúrú tó yà lọ sínú àdúrà gan.
I want to cut the message short because of our prayers.
Mo fẹ́ kí àwọn ẹni ẹ̀mí tẹ̀lé mi tòótọ́.
And I want the spiritual minded people to follow me.
Àṣẹ ni ọ̀rọ̀.
Virtue is word.
Ọ̀rọ̀ ni àṣẹ.
And word is virtue.
Ẹnikẹ́ni tó bá lè tọ́jú rẹ̀,
Anybody that can take care of it
á sì máa gbé e lọ sí ibi gíga.
will be promoted.
Kí mo ní yóò máa ṣe?
Will be promoted.
Àṣẹ yóò máa gbé lọ sí ibi gíga.
The virtue will promote such a person.
Ṣùgbọ́n torí pé a lè tọ́jú ẹ̀,
But because we cannot take care of it,
ọ̀pọ̀lọpọ̀ ìránṣẹ́ Ọlọ́run wá di ẹrú babaláwo.
A lot of ministers of God have been enslaved by the herbalist,
Àwọn ò di ẹrú aláàfáà.
the Muslim priest,
Wọ́n máa mú oríṣiríṣi nǹkan lò.
and they will use all other provisions because they want to talk with someone.
Lẹ́sìn pé ẹ fẹ́ lọ bá èèyàn sọ̀rọ̀. Bẹ́ẹ̀ bá ti ń bù ú sá ilẹ̀ mú.
Inside your head and you swallow a lot of things.
Ìránṣẹ́ Ọlọ́run Lórí àbújẹ́bújẹ́ kó lè ráwọn èèyàn bá sọ̀rọ̀.
A minister of God will make incense on his head and he will swallow a lot of medicine.
Gbogbo eyín jóná tán.
And all the teeth became black and it has been spoiled.
Gbogbo eyín bàjẹ́ tán. Kí ló fẹ́ ẹ̀yin ọmọ Ọlọ́run?
How?
Kò mọ ìtumọ̀ àṣẹ.
He doesn't know the meaning of virtue.
Kì í ṣe ìwo àgbòrín tí à ń kì lọ́dọ̀ àwọn aláwo ní àṣẹ.
Nor the cow horns which they pack medicine in.
Kì í ṣe olúgbòhùn ní àṣẹ.
It's not that.
Hallelujah.
Hallelujah.
Yé yé. Àwọn mélòó ló ṣetán fún oríire alẹ́ yìí?
I'm ready in the name of the Lord.
Kì í ṣe olúgbòhùn ní àṣẹ.
Not the virtue made by
Kì í ṣe ìkarahun ìgbín ní àṣẹ.
Not a snail shell, nor tortoise back.
Kì í ṣe Kí ni àṣẹ?
And what is virtue?
Ọ̀rọ̀ ní àṣẹ.
Virtue is the word, divine word of God.
Àṣẹ sì ní ọ̀rọ̀.
And word that are divine, word that are divine are called virtue.
Láti àtètèkọ́ṣe ló ti wà.
And it has been in existence from the beginning of the world.
Ọ̀tọ̀ ní ọ̀rọ̀ Ọlọ́run.
The word of God is separated from it.
Mo ní ọ̀tọ̀ ní ọ̀rọ̀ Ọlọ́run.
The word of God is separated from virtue.
Ẹ máa gbọ́, ọ̀tọ̀ ní ọ̀rọ̀ ǹdáyé.
And there is the word that is meant for the whole universe.
Kí ni ọ̀rọ̀ ǹdáyé?
What is the word of creation?
Kí ni ọ̀rọ̀ Ọlọ́run?
And what are the words of God?
Ìyàtọ̀ wo ló wà ń bẹ̀?
And what is the differences between both?
Ọ̀rọ̀ Ọlọ́run
The word of God
ní ìwé Jòhánù orí kìíní sọ nípa rẹ̀.
is what the book of John chapter 1 have mentioned that has been in existence.
Tó ní ní àtètèkọ́ṣe ní
The word has been in existence.
Ọ̀rọ̀ wà pẹ̀lú Ọlọ́run.
And it has been with God.
Ó ní Ọlọ́run sì ní ọ̀rọ̀ náà.
And God is the word.
Jésù là ń sọ nípa rẹ̀ ń bẹ̀.
We're talking about Jesus Christ in that aspect.
Èwo wá ní ọ̀rọ̀ ǹdáyé?
And what are the word of creation?
Ó ní ọ̀rọ̀
They are the word
tí Ọlọ́run fi sí ẹ̀dá ènìyàn lẹ́nu
which God has ordained man to speak out.
tó wá di àṣẹ
And it has become the virtue
tí ènìyàn kùnà láti tọ́jú.
which human beings has failed to keep.
Hallelujah lẹ́nu alààyè ọkàn.
Hallelujah.
Bóò ni ọ̀rọ̀ ó ṣe débẹ̀?
How does it come about it?
Ọlọ́run dá ènìyàn tán.
The Lord created human beings.
Ọkùnrin ló dá wa
He created man in his image before he created woman.
kó tó wá dá obìnrin. Nígbà tọ́lọ́run dá gbogbo tẹ̀yìn ọmọ Ọlọ́run.
And out of the creation of everything, name thing, name to anything.
Ọlọ́run ò sọ ohunkóhun. Ọlọ́run ò sọ ohunkóhun. Ó wá fi ọ̀rọ̀ yẹn sí ẹnu ẹyọ ẹnìkan ṣoṣo
He now commissioned a single person to give name to all creation.
tí a ń pè ní Ádámù.
And that was Adam.
Àní èmi. Àní èmi.
I.
Ee, o lè sọ bẹ́ẹ̀.
Èmi.
Ọlọ́run ní Adam máa sọ gbogbo ohun tí a dá lórúkọ.
The Lord said, Adam, you give names to all those things that were created.
Mo bá nǹkan kan pàdé tó jọ mí lójú.
I encountered something that surprised me.
Orúkọ tí Ọlọ́run ní kí Ádámù ó sọ àwọn ènìyàn tó ní kó máa sọ àwọn ènìyàn.
The name which God has in mind, which he put in Adam's mouth,
Orúkọ tí Ádámù sọ àwọn ohun gbogbo tó dá lónìí ni gbogbo wọn ń jẹ́ dọ̀la.
and those are the names each of it bears up to this moment. Bears up to this moment. That is the virtue in word.
Òun là ń pè ní àṣẹ ìdáyé.
That is the order, the authority of creation.
Gbogbo yẹn sọ pé àṣẹ ìdáyé.
The order or the authority of creation.
Ènìyàn ló sọ pé
It was man that said that this town
ìlú yìí Ògbómọ̀ṣọ́ ni ó máa jẹ́.
will be given that name it bears.
Ènìyàn ló sọ pé
It was man that said that other town yonder will be named that.
ìlú ìsàlẹ̀ ń bẹ̀ yẹn Ọ̀yọ́ ni ó máa jẹ́. Ọlọ́run kọ́ ló sọ wọ́n o.
It was not given to them by God.
Àṣẹ ìdáyé ló ń sọ̀rọ̀.
Those are the orders of creation.
Ènìyàn ló sọ pé ìlú Iléṣà, Iléṣà ni ó máa jẹ́.
It was man that said that Elisha shall bear what it bears.
Gbogbo ìlú tá à ń rí lónìí.
And all the towns and cities of today,
Orúkọ tí ènìyàn sọ wọ́n
the name that was given to them by man, what they inherited from their fathers, Adam, was what they bear.
tí wọ́n rí jogún láti ọ̀dọ̀ baba ńlá baba wa tí a ń pè ní Ádámù. Òun ni wọ́n ń jẹ́. Kí ló lè ta kí ló mọ́lẹ̀ yìí?
What can we see?
Ẹ dáhùn.
Light.
Ẹni iná àbí?
Light, yes.
Ẹ, iná lẹ pé iná náà ló ń jẹ́.
That is his name.
Ṣùgbọ́n nígbà tí ọ̀sán bá pọ́n, ẹ ní ọ̀sán.
But when the day is light, You say the afternoon.
Ìran tí Ọlọ́run fi hàn Mósè nípa ìdá ayé.
The vision God gave to Moses about the creation of the world
Òun ló ṣe àlàyé fún Mósè, Ọlọ́run ṣàlàyé fún Mósè pé
was what God explained to Moses that when he has performed the first day's work, the morning and the night, One day.
nígbà tí mo ṣe iṣẹ́ ọjọ́ kìíní àti òwúrọ̀, ẹ mọ̀ gbọ́ o, àti àṣálẹ́, ó di ọjọ́ kìíní. Àti òwúrọ̀ àti àṣálẹ́, ó di ọjọ́ kejì.
The morning and the night, the second day.
Orúkọ tí Mósè sọ ọ̀dà tí a ń fi àṣírí hàn nìyẹn.
The name when the secret was being exposed to him.
Ẹ ké hallelujah kí n gbọ́.
Hallelujah. Hallelujah.
Ẹ ò ké dáadáa.
Hallelujah.
Láìpẹ́ yìí mo ń wo kankan lórí net.
Recently, I was viewing something on the net.
Obìnrin kan ní ẹjọ́ sà.
Then a woman asked
Òun fẹ́ sọ àṣírí ibi tí 1 2 3 ti wá.
that he wanted to link the secrets of 1, 2, 3
Àti Monday tó fi di Sunday.
and Monday till Sunday.
Ó ní ìtumọ̀ Monday ní Monday.
Amen. It was a Monday.
Ìtumọ̀ Tuesday ní Tuesday, that is tó sì múra sí iṣẹ́ gidi gan. Monday ní ìgbà tó jí láàárọ̀ Monday.
Hard working day, diligent day is Tuesday.
Kí ni màá ṣe báyìí lónìí?
What will I do on Monday?
Tuesday ló wà múra iṣẹ́ dáadáa.
Tuesday, I will prepare for my work.
Ó ní word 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 to the Tuesday.
It was the second day of Tuesday.
Ó wá sọ àwọn tó sọ orúkọ wọn.
And he mentioned those who gave them names.
Gbogbo adé ń pè lónìí.
I will continue to name them what has been given for long.
Ní ọjọ́ Monday.
On Monday, this was what I did on Tuesday.
Ní ọjọ́ Tuesday. Ṣé ẹ lè sọ orúkọ ẹni tó dá Monday ní Monday?
Can you tell us the one that gave it the name Monday?
Ṣé o lè sọ orúkọ ẹni tó dá Tuesday ní Tuesday?
Can I mention the name of those who gave it the name Tuesday?
Ṣé o lè sọ orúkọ ẹni tó dá Sunday ní Sunday?
Who is that person that named Sunday that?
Ta lẹni tó pé 1 2 3 4 5 6 7 8 9 10
Who gave us the order of the numbers 1, 2, 3?
Ẹnìkan náà ni.
That same person was responsible.
Yorùbá kan ló ní àwọn ọmọ ìta ń wíhun.
And the Yorubas said they're not using that.
Ọ̀kan, èjì, èjì, ẹ̀rin, àrún.
Said one, said one, two, three, four, five.
Nígbà tó bá dé oríta kẹ́ni ní Yorùbá, 29, 28,
When it got to certain area, 29, 28,
30.
30,
A sì mọ̀ ṣe gbogbo ẹ̀ gbọ̀n.
I will mention others.
Gbọ̀n. Nígbà tó bá dé oríta kan àní mọ̀ táwí mọ́.
When it got to a stage, you don't know what to do.
Eléyìí ni 207.
200.
146. Kí ni ìtumọ̀ rẹ̀? Wọn ò mọ̀ débẹ̀. Ògidì Yorùbá ló mọ̀ débẹ̀. Àwọn ló mọ̀.
Those are the solid Yorubas.
Bọ́n ṣe kọ́.
Knew how it originated. Originated.
Hallelujah.
Hallelujah.
Mo fẹ́ bi í léèrè ọ̀rọ̀.
I want to ask you this.
Olúgbòhùn wo ni wọ́n fi sẹ́nu kan tó sọ orúkọ gbogbo nǹkan wọ̀nyí?
What virtue did they use when these names were being given?
Àṣẹ wo ni wọ́n fi sẹ́nu kan tó sọ orúkọ gbogbo nǹkan wọ̀nyí?
What virtue did they use when all these names were being given?
Àwa ẹ̀dá ènìyàn kùnà
Human beings have failed the virtue, the authority that is foundational.
àṣẹ ìdáyé. Torí pé a ti fi Ọlọ́run tó fi àṣẹ yẹn fún Ádámù bàbá wa a ti fi sílẹ̀.
Because we don't no longer use the God that gave Adam, our father, the virtue.
Ẹnìkan fi nǹkan kan nílẹ̀ ní Amẹ́ríkà.
Somebody laid something down in America.
Ó ní kán mọ́ torí Amẹ́ríkà ló burú jù níwà ìbàjẹ́. Ó ní ṣùgbọ́n ẹ mọ̀ sọ pé Amẹ́ríkà, ẹ máa sọ pé ẹ mọ̀ sọ pé Amẹ́ríkà, ẹ máa sọ pé God bless America.
Said that they should bless it instead of cursing it.
Ájù kan bàjẹ́ bọ́mọdé bá ti jí, God bless America. Bàgbà bá jí, God bless.
And they continue to bless it.
Bónílé jí.
Instead of saying it is the most corrupt nation, but they say God bless it.
Hallelujah.
Hallelujah.
Àṣẹ yẹn wà pẹ̀lú rẹ̀.
And that virtue has established it.
Ṣùgbọ́n ó ṣe mí láàánú pé ọ̀mọ́.
But it's a pity we don't identify it.
Abájọ tí ìṣẹ̀lẹ̀ ayọ̀ ò fi wọ́pọ̀ nínú ayé ẹ̀.
That is the reason why joyous happenings are not taking place in our lives.
Kí ni àṣẹ ọ̀hún?
And what are the virtue?
Mo ní àṣẹ ọ̀rọ̀.
The The virtue of word.
Ìwé Jákọ́bù.
The book of James, Chapter 3.
Orí ìkẹta. Mo fẹ́ fi àṣẹ yẹn hàn ọ́ gangan.
I want to show you the virtue exactly,
Ẹ jẹ́ gbọ́ ohun tí ẹsẹ̀ ìkarùn-ún ti wí àbí kẹjọ.
Starting from verse 5 or 8.
Bẹ́ẹ̀ pẹ̀lú ni ahọ́n jẹ́ ẹ̀yà kékeré.
Yes.
Wo igi ńlá tí iná kékeré ń sun jóná. Iná sì lé ahọ́n.
Ọ̀tọ̀. Kí ló pe ahọ́n? Kí ló pe ahọ́n?
Iná.
Iná is fire.
Ẹ̀ẹ́dẹ̀ dáhùn.
The tongue is fire.
Ó mọ̀ bó ṣe gbóná tó.
You don't know how sharp it is.
Hallelujah.
Hallelujah.
Ẹ ò mọ̀ bó ti ní agbára tó.
You don't know how powerful is the tongue.
Ahọ́n rẹ ìbá ti ṣe iṣẹ́ dídá ohun rere nínú ayé ẹ.
Your tongue will have created good things in your life.
Ahọ́n rẹ ìbá ti ṣe ohun tó tóbi nínú ilé rẹ.
Will have done marvelous things in your home.
Ṣùgbọ́n torí pé ò mọ̀ bó ti tóbi tó.
But because you don't know the importance, the greatness of it,
Tí n bá, oh God, ahọ́n mọ̀ lágbára o.
The tongue is so powerful.
Bámi túkà, bámi túkà.
Iná sì lé ahọ́n.
Ẹgbẹ́ ohun tó pé.
It's fire.
Ṣó ń jó ọba yẹn? Ṣó ń jó ọ?
Is it burning you now?
Ẹ̀ dáhùn ìbáyé ẹ̀ jẹ́.
But it can destroy one's life.
Yọ ahọ́n ẹ̀ kí wo.
Remove it out.
Mú dání báyìí kò pé ní àṣẹ kí n gbọ́. Pé kí n gbọ́.
Virtue.
Èyà.
Virtue.
Kí ló dé tó ní tẹ́ bá ti wí ọmọ kékeré? Ẹ má sọ̀rọ̀ lórí ọmọ kékeré.
Why is it that when you are bathing the baby, you must not talk, you continue to bath him?
Well. Ẹ má ṣépè.
Don't curse.
Torí ẹnikẹ́ni lè sọ̀rọ̀ sí kẹ́ sọ̀rọ̀ tí ò dá jáde.
Because anybody can speak bad language.
Ọmọ yẹn ṣẹ̀ṣẹ̀ mú àṣẹ ọ̀tun wáyé ni.
He's born with a new virtue.
Kí ibi mọ́ bàa bá.
So that evil, Baby.
Iná.
Tongue is fire.
Iná ní ahọ́n.
Tongue is fire.
Bí ò ti jó ọ lẹ́nu yẹn.
As it is plugged to your mouth, It is fire that is sharper than fire.
Àṣẹ tó jójú iná lọ ni. Ó lè ba ayé ẹ jẹ́.
It can destroy man's life
Àìmọ̀ iná yẹn lò.
Because we don't know how to use it.
Òun ló fi sọ ayé ẹ̀ ní bó ṣe sọ́dà yìí.
That is why we have not used it wisely.
Ọlọ́run tó fi àṣẹ fún Ádámù.
The Lord that gave Adam the virtue,
Àṣẹ tó fún òun náà ló ran gbogbo wa.
That virtue he gave him affected every one of us.
Ẹ̀rí tí a bá bímọ lónìí.
That is why when a baby is born today,
Orúkọ tá a bá sọmọ yẹn ní ó máa ṣe kí ni?
The name we give to the child is what it will be.
Tó bá fẹ́ ẹ, Gbẹ̀ngà.
If he wants to do anything, we call his name.
Bí Gbẹ̀ngà bá jẹ́ 10 wà ń bẹ̀. Gbẹ̀ngà tí ìyá pè ó ṣe kí ni?
Ó mọ̀.
Ó mọ ẹni tó pè.
Even if there are several people that bears that name, if the mother called the child, the child will identify the mother.
Ó ní sori burúkú.
Amen.
Iná ni ahọ́n.
Our tongue is fire
Àṣẹ sì ní iná.
And is full of virtue.
Àkóbá lẹ̀ ń ṣe fún ahọ́n yín nígbà tí ẹ bá tún mú àṣẹ tẹ pọ̀ pọ̀ ó sì ń lá nǹkan tí ò ní túmọ̀. Èyí tọ́lọ́run pèsè. Yé.
You implicate it.
Èyí tọ́lọ́run ṣe kí ni mo pè é?
Tí Ọlọ́run.
Èyí tọ́lọ́run pèsè. Yé.
You implicate it.
Èyí tọ́lọ́run ṣe kí ni mo pè é?
Tí Ọlọ́run
Tó fún ọ látọ̀run wá pé máa lò ó. My God.
And you harden its power when you add other things to it.
Ó lò ó ní alẹ́ yìí.
You are going to use your tongue tonight wisely,
Ṣùgbọ́n má gbàgbé o.
But don't have misuse it in various ways.
Ìwọ ọmọdé.
You curse your child,
Àfi tí ìbá ṣèmi ni mo bí ọ lókun.
You curse, and you even use
Gbogbo ohun tó ṣe fún mi la mo sọ fún ọ.
You use legal backing to back the curse.
Ọmọ náà ò ká sí.
The child will not mind, will not regard it because he thought you are the mother
Ó rò pé ìwọ ló bí òun. Kò sì mọ̀ pé ahọ́n rẹ ti ń sun gbígbóná.
And he doesn't know that your tongue spring forth Warm and cold.
Ó dẹ̀ ń sun tútù. Mọ̀mọ́ tó kí mi lánàá tó mú mi mára.
The woman that embraced me
Tó wá ṣépè fún mi lónìí.
yesterday and now is cursing me.
Kò ní jó lẹ́sẹ̀kẹsẹ̀.
The fire will not hurt her or him immediately.
Ó dìgbà tásìkò ọ̀rọ̀ tó sọ ẹ bá tó ní òtó jó.
It is when it is time for the fulfillment of the word, then it will burn and affect the child.
Àṣẹ. Àṣẹ
Virtue.
ní àṣẹ rẹ̀. Ní àṣẹ rẹ̀.
Your Virtue is your tongue.
Kí ló dé tí o jí láàárọ̀ kùtùkùtù ní "Hey,
Why is it that when you wake up in the morning and you claim you are fed up of your life,
ọ̀rọ̀ ayé mi sá sú mi sá"? Yóò mọ ọ̀rọ̀ náà ó máa sú gbogbo ènìyàn lẹ́sẹ̀kẹsẹ̀.
That means everybody will be fed up of you because you have pronounced it that you are fed up.
Torí ìwọ ló sọ pé ọ̀rọ̀ ayé rẹ sú ọ. Ẹ dúró ná, mi ò rò pé mo lè rí aláàánú fa.
You claim you will never see a benefactor.
Ó sọ̀rọ̀ pé ò rò pé o lè rí aláàánú tán.
You have just said that, and you now stand up.
Ó wá dìde. Ẹ káàárọ̀ sà.
Good morning, sir.
Ẹ dákun, ẹ ṣàánú mi, ẹ ràn mí lọ́wọ́.
Please help me.
Bàbá ní kó kó wájú.
They will just drive you away.
Ẹ dákun, ẹ ràn mí lọ́wọ́. Ọ̀gá náà ní kó bàbá Adégbè bẹ́ẹ̀ yìí nílẹ̀ tún máa wàásù lórí ẹ ṣàánú mi ẹnu. Adékò wájú mi. Ẹ̀yẹ ẹ̀yẹ aláìdáa ni bàbá ọmọ Jésù ọlọ́gbọ́n. Bàbá adé ọmọ Jésù ìkà ni wọ́n àti síkẹ́ẹ̀lì àti akéde kan. Kí ló dé nígbà tí mo wá àánú dọ́dọ̀ wọn? Wọn ò ṣàánú mi. Ó ti sọ pé bóyá ló fi lè rárá àánú mọ́.
It is you that have said you never see a benefactor.
Ọ̀rọ̀ tó ti ẹnu rẹ jáde.
The word that comes from your mouth
Ó ti dúró tì ọ́ bí òmìrán.
has stood beside you like a giant,
Bó tiẹ̀ jẹ́ pé ẹni àìrí ni mọ́.
even though it's an invisible being,
Ṣùgbọ́n ó ṣiṣẹ́ rí lọ́dọ̀ àwọn tí a ó fìdí ọ̀rọ̀ náà múlẹ̀ nípasẹ̀ wọn.
but it will be seen in the presence of those who will use it.
Kí ló dé tó sọ pé ìgbà tiẹ̀ ti kọjá?
Why is this you say your time has expired?
Ẹ ojú ẹ lẹni tí ò wúlò tó ọ yóò sì ṣe dìde yóò sì máa tẹ̀síwájú.
And somebody who is not up to you will just emanate and succeed.
Ṣùgbọ́n ìwọ tó wí pé ìgbà tiẹ̀ ti kọjá.
Because you have said your time has passed,
Wọ́n kàn máa kọjá ẹ̀ náà ni.
it will just pass you by.
Mo fẹ́ lọ sórí rẹ̀, wọn ò ní lè pè ọ́ lọ́wọ́.
When it is success time, you will not be invited.
Bí ayọ̀ ń bọ̀ lọ́dọ̀ rẹ̀, wọ́n á ní ẹ mọ́ dọ̀dọ̀ rẹ̀. Ó ti sọ pé ìgbà tòun ti kọjá.
When it is a time for joy, you will not be invited because it is be invited because it is time has expired.
Kí ló tẹ̀ kí ló tẹ̀ mọ̀ pé
Why is it that you did not know that a virtue came from God was the heart?
àṣẹ bá yín wáyé láti ọ̀run? Àṣẹ tó bá ọ wáyé láti ọ̀run.
The virtue that came with you from God is the virtue of comfort.
Àṣẹ ìtura ni. Àṣẹ kí ni mo pè é?
Àṣẹ ìtura
Àṣẹ tó fọ́ kókó igi ni.
is the virtue that broke the knot of the trees.
Àṣẹ tó la irin sí méjì ni.
It is the virtue that splits irons into two.
Ahọ́n rẹ ni àṣẹ òun.
Your tongue is the virtue.
Tó bá fẹ́ kó dáa fún ọ lálẹ́ yìí.
And if you want to prosper, determine, be prepared
Pinnu bí tó wà. Múra bí tó wà yẹn. Pé mi ò ní fi ahọ́n mi sọ ibi sí ayé mi mọ́.
that I will not use my tongue for evil for my life again. Just live with me, my wives and children, and my disciples.
Àwọn ìyàwó mi àti àwọn ọmọ. Àbá ọmọ ẹ̀yìn. Bẹ́ẹ̀ni kan sọ pé Daddy, Ọlọ́run ọmọ ṣàánú mi báyìí, ọmọ jẹ́ ráàánú gbà, ó ti ráàánú gbà. Ok. Daddy, mo fẹ́ rí mọ́ rí mi. Kí ló dé? Olóòtí ráàánú gbà mọ́ lọ́n gbó wọ́n tẹ̀síwájú bá wọn ó rí gbà wọ́n jù lọ́hùn. Kì í sọ̀dọ̀ mi lọ́ọ́ ti gbà. Torí ọ̀dọ̀ mi ló dúró sí olóòtí rà Ọlọ́run mọ̀ ṣàánú fún ọ báyìí o torí òtí rí àánú gbà.
You are pleading for mercy while you are by my side. I will just drive you away because you said you have not, you are yet to receive it.
Ojú rẹ ni ọ̀pọ̀ ènìyàn ṣe wá síwájú mi tí mo ní ó ti dá.
A lot of people do come to me and I was prophesying into their life that it is well with them.
Ó dẹ̀ dá. Ẹ jọ sà,
And it is so.
bàbá mi,
My father
ẹgbẹ́ 21 ló wà.
belonged to 21 occultic group
Ó wà ní ẹgbẹ́ ní Ìjẹ̀bú, ó wà ní Abẹ́òkúta, ó wà ní gbogbo ẹ̀, ó gbóná gan.
in Ijebu Abisis.
Tó bá ti dìdájí, láago 4 ìdájí,
Early in the morning, 4 a.m.
ọ̀ 3,
or 3,
àwọn wòlíì èké ọmọ kanlẹ̀kùn.
some false prophets will come to him.
Wọ́n wá gba àfọ̀ṣẹ lọ́wọ́ ẹ̀.
They will come to receive the virtue
Èyí tí ó bá solúgbòhùn,
from home.
èyí tí ó fún láṣẹ mọ́sùnlé.
The one that will not live with them,
Tó bá ti kanlẹ̀kùn mọ́ ní, "Ah, àwọn arábí ti dé."
and as they know, I know they are around.
Wọ́n máa ní tètè dìde. Wọ́n lọ máa ṣe ògì tó kiri ń tiẹ̀. Wọ́n á sì tún wọṣọ náà. Wọ́n á tún wọṣọ oyè wọn.
And they put on their garments, the garments of their title.
Sure. Ẹ̀yin ọmọ Ọlọ́run, nígbà tó di 1977
In 1977, which I obtained the grace of the calling, my father said,
tí mo rí àánú ìpè gbà, bàbá mi ní Ọlọ́run ṣe wọ́n tiẹ̀ dá a báwọn.
"I thank God for your life."
Kí ló dé? Ah, máa fún ọ ní àwọn àṣẹ tó gbóná.
And I asked him how. And he said, "I will give you the best of the virtue."
Wọ́n ní níbo? Ah, àánú rẹ̀ ṣe mí.
I said, "No."
Báwọn ìjọba gbá ọ nídìí pẹ́bẹ́, wàá mọ̀ páyé wà.
That when you are slapped, when you are chastened, you will know that the terrestrial power exists.
Mo kó wọn ju wọn.
But I did not accept any of it.
Nígbà tí mo gba Jésù pátápátá,
When I accepted Jesus Christ totally,
mo jìnnà sí wọn pátápátá.
I was not his friend.
Wọ́n pè mí, wọ́n bẹ̀ mí, mo ní láyéláyé.
He appealed to me to take one.
Kí ni yóò rọrùn?
I said, never, I will never use it.
Àwọn ẹlẹ́yẹ.
He said, the terrestrial people,
Kí lẹ̀ ń bẹ̀rù nínú ẹlẹ́yẹ?
Why are you afraid of the terrestrial people?
Àṣẹ tó ti ní òkùnkùn wá làwọn ẹlẹ́yẹ ń lò.
They are using the virtue that came from the power of darkness.
Àṣẹ ìṣọ̀kan ní tiwọn.
And they are always in unity.
Hallelujah.
Hallelujah.
Bàbá mi ò tètè gba Jésù.
My father did not accept Jesus Christ on time
Torí ó ń dùn pé ah,
because it pains him.
ọ̀nà tí màá gbé. Ó mọ̀ wò.
Because he was thinking on how I will make it without using all those arms and charms.
Ọjọ́ tí bàbá tọrọ mi wá ya bàbá mi lẹ́nu.
That my father was surprised mostly was the time his members came to the house.
Ní ọjọ́ tí àwọn ẹgbẹ́ rẹ̀ wá sílé. Àwọn ògbóni gidi mọ́ kì í sọ ògbóni kúrẹ́kúrẹ́.
The occultic group.
Wọ́n bá ní àwọn wá àwọn bá pé kò wá sípàdé.
The fraternity, they came to him that he doesn't attend the meeting, and I was around.
Mo dẹ̀ ti dé ní ọjọ́ náà. Mo lé wọn jáde kíákíá.
I have to drive them out from our family house.
Mo ní Fọlábí bọ́mọ rẹ sọ̀rọ̀ àánú rẹ ṣe wá. Dákun.
And my father was appealing to me.
Mo ní kò sọ tí wọ́n ṣe.
I told him that they can never harm me.
Bàbá kan wá yọ kíní olúgbòhùn jáde bá ṣẹni kò jù kékeré báyìí. Ìwé etu ló mú. Lọ́wọ́ fi sàn à. Mo ní ẹjọ́ ṣe wò. Bá mi ṣe jàre. Mo fi yèyé bẹ̀ ọ́. Mo fi ìyá Ajíbọ́lá bẹ̀ ọ́. Nonsense. Ọjọ́ kẹrin ni bàbá tó fi kíní ẹ̀sán ní ọjọ́ kẹrin ló fàyè sílẹ̀.
The fourth day, the man died.
Mo ń bá ọ sọ̀rọ̀ nípa àṣẹ àdá.
I'm talking about
Àṣẹ ǹdáyé.
the generational virtue, the foundational virtue of creation.
Àṣẹ tí Ọlọ́run fún ẹ̀dá ènìyàn láti máa dá ohun gbogbo ní jẹ́ bẹ́ẹ̀. Láti ṣẹ̀dá ohun gbogbo tí à ń wò yìí. Àṣẹ kan lẹ́yìn tó ṣe náà ń pè ní iná.
There is one virtue in the life of the person that name is light.
Iná òun náà là ń pè láti gbà náà.
And it has been called that since.
Má ṣe àṣẹ yẹn.
Use the virtue again.
Má fi ṣépè fọ́mọ rẹ mọ́.
Don't use it in cursing your children.
Má fi ṣépè fún ìyàwó rẹ mọ́.
Don't use it in cursing your spouse.
Àánú rẹ mọ̀ ṣe bí o. Ìwọ ló ṣépè fún ìyàwó rẹ pé olórí burúkú kò ní dáa fún.
It's a pity. Your cause, your spouse, that it will not be well with him or her.
Ó dẹ̀ ó wá dalẹ̀ ó wá lọ wẹ̀. Ojú rẹ̀ tún wo ara rẹ̀ ó ní "Hey, ọ̀dà ọmọbìnrin àárọ̀ èmi ló ṣèpè kẹ́yìn dáa fún ọmọbìnrin." Ó tún gun àyà rẹ̀ ó ti forí ẹ̀ kó èpè rẹ̀.
And at night you appeal to her and you have fun with her, you have taken back your cause.
Níbo ni àṣẹ ti wá wúwo lọ́dọ̀ mi?
And how heavy is it on my side?
Níbo ló ti wúwo lọ́dọ̀ mi?
How is it heavy on your side?
Tó fi di ohun tó gbúdọ̀ dọ̀tun nínú ayé rẹ lónìí.
Why it must be renewed in your life today.
Jésù ọmọ Ọlọ́run ní ọ̀rọ̀ àgbà.
Jesus Christ is the word, the first,
Ẹ̀yìn jáde lọ.
the premier word, sent his disciples out.
Ọ̀rọ̀ Ọlọ́run ò fi yé mi pé
And the word of God did not tell me
ó fi gbẹ̀tugbẹ̀tu lé wọn lọ́wọ́.
that he gave them a virtue made with other things, material things.
Kò sí Bíbélì ńgbà náà sà.
The Bible did not document it.
Excuse sir. Ẹ dákun, kí ló sọ fún wọn?
What did he tell them?
Ẹ ò ó pàṣẹ fún wọn.
He ordered them, commanded them.
Kí ló pa fún wọn?
Àṣẹ. He commanded them.
Ẹ máa ẹ lọ sí gbogbo ayé.
You go into the whole world.
Oh. Mark 16, yes.
15.
Yes.
Ó sì wí fún wọn pé ẹ lọ sí gbogbo ayé kí ẹ sì máa wàásù ìhìnrere fún gbogbo ẹ̀dá.
Ó wí fún wọn pé Bá mi. Ó wá di agbọ̀n orógbó 10 fún kí bá mi ẹ̀ sòótọ́ mọ́ ni.
Did he give them bitter kola?
Ẹ bá máa ń sòótọ́. Bóyá ẹ gbọ́ irọ́, bóyá ó ṣe àmọ́ kíní kan wà tó jẹ́ àṣẹ gidi, gbòǹgbò orógbó.
Bẹ́ẹ̀ni.
Gbòǹgbò orógbó, irọ́, bóyá ó ṣe àmọ́ kíní kan wà tó jẹ́ àṣẹ gidi, gbòǹgbò orógbó.
Bẹ́ẹ̀ni.
Gbòǹgbò orógbó, béèyàn bá ti rùn ún, á ní àṣẹ ṣe kíni?
Wọn ní àṣẹ́gun.
Bóyá òun ni Jésù dì fún wọn. Kí lẹ wí ẹni?
Did he give them the roots of bitter kola?
Bẹ́ẹ̀ kọ́.
Gbogbo ọmọ Ọlọ́run tí ò mọ ìyá ahọ́n rẹ̀.
All the children of God that do not know the use of your tongue, if you don't repent tonight, you will destroy your life.
Tí ò bá yí padà lálẹ́ yìí, ó bá yí ara rẹ̀ jẹ́. Ẹ̀yin ọmọ ẹ̀yìn.
The With all those things you have experienced, you have seen, go into the whole world
Pẹ̀lú ti rí. Ẹ lọ sí gbogbo ayé.
Kí ẹ sì máa wàásù rẹ̀ fún gbogbo ẹ̀dá.
Ẹ máa wàásù ìrere fún èèyàn mélòó?
and preach the gospel unto
Gbogbo ẹ̀dá.
Ẹni tí ó bá gbàgbọ́ tí a bá sì baptisi rẹ̀ yóò là.
everybody.
Ṣùgbọ́n ẹni tí kò bá gbàgbọ́ yóò jẹ̀bi.
Yóò jẹ̀bi.
Àmì wọ̀nyí ni yóò sì máa bá àwọn tí ó gbàgbọ́ lọ.
Gbogbo yín ẹ sọ pé àmì wọ̀nyí ni ó máa bá àwọn tí ó gbàgbọ́ lọ.
These are the signs that will follow those who believe.
Mi ò gbọ́, mi ò gbọ́ dáadáa.
Àmì wọ̀nyí ni yóò máa bá
Inú rẹ̀ ń bí mi. Dìde dúró, dìde dúró kó sọ̀rọ̀.
Àmì wọ̀nyí ni yóò máa bá wọn.
Are the signs that will follow all those who believe.
Sọ fún ẹnìkejì rẹ pé àmì wọ̀nyí.
Ní orúkọ mi ni wọ́n máa lé àwọn ẹ̀mí èṣù jáde.
Ẹ jọ̀ọ́, kí ni àṣẹ ibẹ̀?
Ní orúkọ rẹ̀.
Jésù.
Ní orúkọ rẹ̀ tí o bá pè.
The name of God, of Jesus Christ, which you mentioned, He commands you
Ohun tó ní kò. Tẹ́ bá fẹ́ tẹ́ bá pàdé ẹnikẹ́ni.
that when you meet anybody,
Ẹ dojúkọ ẹ̀mí èṣù inú rẹ̀.
you resist the evil spirit in that person's life, that in the name of Jesus Christ, the spirit, the evil spirit will come out.
Ẹ sọ pé ní orúkọ Jésù. Ó ní yóò sì jáde. Kò fi nǹkan kan fún wọn.
He did not give them anything.
Jésù ọmọ Ọlọ́run lórí níhù àṣẹ ìdáyé tó fún Ádámù àti tọ́lọ́run fún Ádámù àti Éfà.
Jesus Christ renewed the power of creation.
Oh, God.
The power of creation
Oh, God. Ká tún máa dá tuntun.
And before other ones.
Wọ́n sì máa fi èdè tuntun sọ̀rọ̀.
Wọ́n máa fi èdè tuntun sọ̀rọ̀.
Wọ́n sì máa gbé ejò lọ́wọ́.
Wọ́n ní bí n bá gbẹ́jọ́ lọ́wọ́.
That if I handle snake,
Bí wọ́n bá sì mú ohunkóhun tí ó lé oró, kì yóò
Tó o bá ti ní orúkọ Jésù.
that when you have the name of Jesus Christ,
Tó o bá mú ohunkóhun tó ní oró.
Kì yóò pa wọ́n lára
if you handle
Kò ní pa ọ́ lára rárá.
rárá.
anything that is poisonous, it will never harm you.
Wọ́n gbé ọwọ́ lé àwọn olókùnrùn.
Gbogbo yín ẹ wí bẹ́ẹ̀.
Gbé ọwọ́ lé àwọn olókùnrùn.
Ẹ̀yin pásítọ̀.
Wọ́n gbé ọwọ́ lé àwọn olókùnrùn.
Àwa díẹ̀ ló lè gbọ́.
On the sick,
Ìgbà tí wọ́n ń sọ̀rọ̀ tẹ́ ẹ̀ dáhùn. Kí ló lè ṣe? Kí ló lè ṣe?
A gbọ́wọ́ lé àwọn olókùnrùn.
Bàbá ẹlòmíì afẹ́ orúkọ Jésù. Olúwa ọ̀rọ̀ gbà gbà. Kí ló dé súnmọ́ kọ́ gbàdúrà? Àwọn ìfẹ́ kẹ́mi èṣù bọ́ sí mi lára ni. Sọ bọ́ sáwọn àpọ́sítélì lára. Authority tó jáde ní ọjọ́ yẹn. Ó ti ṣiṣẹ́ di ìṣẹ́jú.
That virtue that came out that day,
Ara wọn sì dá.
Ara wọn ò dá.
virtue.
Yes.
Luke 10:19.
Luke 10:19 now.
Kíyèsí, èmi fún yín ní agbára láti tẹ ejò àti àkekèé mọ́lẹ̀.
Kíyèsí. Yé. Ibo ni agbára òun wà, ẹ sọ̀rọ̀?
Orúkọ Jésù.
Yéé.
Nínú ahọ́n wa ní fífi pé
Ìwọ tó pe orúkọ yẹn, ò ní wálẹ̀ mọ́ láéláé.
Jésù Kristi.
Àmín.
Níbo ni ó?
Nínú orúkọ Jésù.
Àti lórí gbogbo agbára ọ̀tá. Kò sì sí ohun kan bí ó ti wù kí ó ṣe tí yóò pa yín lára.
Bó o bá dojúkọ ọ̀tá tó bá dánwò bó o fẹ́ dojúkọ yóò para rẹ̀ sọnù.
When you resist the enemy, resist the enemy, and if he tries to retaliate, he will kill himself.
Fẹ́ dojúkọ yóò para rẹ̀ sọnù. Àṣẹ tó ti wà nígbà ìdáyé ni.
The virtue that have been in existence in the creation of the heart.
Jésù wá sọ di ọ̀tun ní májẹ̀mú tuntun.
And Jesus Christ renewed it in the new covenant.
Ó wá fi orúkọ rẹ̀ ṣadé orí ẹ̀.
And his name was to crown it.
Yes. Hallelujah.
Hallelujah.
Ẹ ò ké dáadáa.
Hallelujah.
Àṣẹ rẹ̀ dà?
Where is your virtue?
Tí mo ti dáyé.
Since I have been born,
A bí mi tán báyìí.
I was born,
Gbogbo òrìṣà ilé bàbá mi dẹ̀ síwọ́ iṣẹ́.
and all the idols, You stopped work.
A lórìṣà púpọ̀. À ń bọ Èṣù, à ń bọ Ṣàngó, à ń bọ Ọya, à ń bọ Ògún.
Those are the names of the idols
A tún ń bọ̀ kán pè ní Èsì lálẹ́dẹ́.
they have in their home.
Gbogbo wọn dẹ̀ panu mọ́. Wọ́n dẹ̀ dàgbà síbẹ̀ láì fi okun kan.
And they all silent when he was born.
Mo dé Ògbómọ̀ṣọ́ nísìn this 32 years.
Now, I got to this town past 32 years ago.
Ọjọ́ Jímọ̀ tó kọjá ni mo pé 32 years gẹ́gẹ́ ní ìlú Ògbómọ̀ṣọ́. Babaláwo ló lè sọ níbikíbi pé mo mọ òkò torí ó wá gba nǹkan lọ́wọ́ mi kí mo fẹ́ gbà lọ́wọ́
Who among the herbalists in this town or elsewhere can claim have come to him for or any occultic group can mention that I belong to them?
Ẹgbẹ́ òkùnkùn wo ló sọ pé òkò tó tóun ní ṣe? Ta ni a lò mí lé ẹ̀mí èṣù jáde nínú ayé rẹ̀ tí mo fi nǹkan kan lọ́wọ́ pé kó lọ?
Is it that God has used me to drive evil spirit from his life and have given him other things to use except the name of Jesus Christ?
Àwọn tí òye òye.
Those who lack the understanding, the ministers who lack the understanding, the steward who lack the understanding,
Àwọn ikọ̀ tí òye òye. Àwọn ìríjú tí òye òye. Àwọn ló ní ètò míì lẹ́yìn àṣẹ tí Jésù pa fún ìpè.
They are those who have other provisions except or beside the one Jesus Christ commands us to use.
Ẹnìkan bí mi lè lórí rédíò láìpẹ́ yìí.
And somebody asked me in a radio program recently, and he asked me, what is the meaning of calling?
Ó ní bàbá, kí ló ń jẹ́ ìpè gan? Mo ní ìpè ní agbára.
I said, it is power, it is virtue, it is honor, it is wisdom, it is knowledge, and it happens.
Ìpè ní àṣẹ. Ìpè ní ọlá. Ìpè ní ọgbọ́n. Ìpè ní òye. Ìpè ní òye ní ìṣẹ̀lẹ̀. Ìpè ní ìránṣẹ́.
Miracle. You send him, they are heralds for you.
Mo mọ̀ bẹ́ẹ̀.
I know and I understand.
Ó dẹ̀ yé mi bẹ́ẹ̀. Ṣùgbọ́n kò yé ọ̀pọ̀lọpọ̀ ẹni ìpè.
But so many people did not know that.
Ọlọ́run pè mí.
God called me
Mo wá ń fẹ́ ran Ọlọ́run lọ́wọ́.
and I want to help him.
Ọlọ́run lọ́wọ́.
And I want to help him.
Ìrànlọ́wọ́ ni mo ṣe fún kó tó pè mí sà.
What help have I done for him?
Àtìlẹ́yìn wo ni mo ṣe fún kó tó pè mí?
What support have I given him?
Ṣé mo mọ̀ kó tó pè mí?
Before he called? What support have I given him?
Ṣé mo mọ̀ kó tó pè mí?
Before he called him? Did I know Do you know him before you believe?
Ṣé o mọ̀ kó tó gbàgbọ́? Mo wá gbàgbọ́ tán.
And after I believe in him,
Pẹ̀lẹ́ ah yé kékeré ta mi, mi ò jókòó fà ìdí ni kékeré ti ta mi, ah bàbá ẹ dákun kékeré ta mi.
and somebody, something pinched me.
Àwọn ayédè ẹ ayédè ah ìdí mi ti máa gbọ́ o, ìdí mi ti ó ti họ, ìwọ ló ń fọ ara fúnra rẹ o. Ọwọ́ àpò ó ti dẹ́gbò ayédè ayé ayé o. Àwọn ayé tọrọ ara wọn ò yé.
Those who are confused themselves.
Ń bọ́ bá kọ́ ojú ibi tó bó torí pé o ti sọ pé ayé rẹ ti bàjẹ́, yóò máa bàjẹ́ lóòótọ́.
Since you claim you are damned, you are condemned, it will happen.
Wọ́n ló sọ. Ìwọ ló ran ayé lọ́wọ́.
It is you that have supported their effort.
Olówó ayé bà ọ́.
You said you have been, they have gotten hold of you.
Àsìkò tó lọ́wọ́ wọn bà ọ́. Òkò kékeré báyìí ni wọ́n jù, wọ́n fi dán wò pé bóyá ó tiẹ̀ mọ́ bẹ̀rù pẹ́kẹ́ ó ní yẹ
They have just tried you with a little stone, and you claim you have been gotten.
wọ́n ti mú mi. Ọjọ́ tí òkò kékeré bà ọ́ yẹn, oṣù 2 rẹ mo ò tí ì rí ọmú o.
You were stoned. You were stoned. They are yet to get hold of you
Torí ààbò tí ìgbàgbọ́ fún ọ.
because of the protection of the faith.
Ṣùgbọ́n nígbà tó rí pé tó ké hey ayé ni o, inú wọn wá Ẹ súnmọ́.
But when you continue to shout, they now move closer to him or her.
Ẹ lọ fún lámọ̀ràn ibi tí ó yà sí.
They counsel him on where to go.
Gbogbo yẹn sọ pé àṣẹ.
Virtue, virtue,
Yé. Ah,
the virtue of the Lord.
Má ṣe pè mọ́.
Don't curse again.
Àṣẹ ń bẹ lẹ́nu rẹ.
The virtue of God is with you.
Má sọ̀rọ̀ òdì mọ́.
Don't utter negative comments and commentaries.
Àṣẹ ń bẹ lẹ́nu rẹ.
The virtue of God is with you.
O gbọ́ ìsọtẹ́lẹ̀ oríire síra rẹ.
You heard about the good prophecies concerning your life
O gbọ́ o gbọ́ ìran ọjọ́ ọ̀la rẹ ní rere.
and about your future.
O tún sọ búburú.
And continue to comment evil on your life.
Àṣẹ ni à ń sọ̀rọ̀ nípa rẹ̀.
We are talking about the virtue of God.
Ogun dé, olóòlè tẹ̀síwájú mọ́.
You have problems, you have crises, you claim you cannot progress again.
Ṣógun ló ṣèlérí ayọ̀ fún ọ ni?
Is that the problem that I've promised you joyous happenings?
Ó mọ̀ pé ogun gbọ́dọ̀ wá ṣiṣẹ́ tiẹ̀.
You don't know that the battle must come to perform his own work.
Bàbá òkòtó, àwọn ènìyàn ń bà yín jẹ́ gan-an mo ní ẹ̀.
When I'm being told that people despise me, they pass commentaries, bad commentaries about me,
Ọlọ́run ti dá àwọn kan fún ìbàjẹ́.
I'll tell them that God has created those who pass evil or bad commentaries about me, and they must work.
Wọ́n dẹ̀ gbọ́dọ̀ ṣiṣẹ́ tiwọn. Èmi ni ò gbọ́dọ̀ fetí sí.
But I'm not after them.
Ẹnìkan mọ̀ ṣépè fún yín.
Or somebody have called you.
Mi ò sí ń bẹ̀, mi ò gbọ́. Mi ò sí ń bẹ̀, mi ò gbọ́.
I wasn't around.
Mi ò ṣe nǹkan èpè.
And I have not done anything wrong, and it will never affect me.
Èwo lè pé láti jà mí fún? Àṣẹ wà lẹ́nu rẹ.
You have the virtue of God with you.
Ìwọ ló sí lò.
It is you that is using it wrongly.
Nígbà tí o ń fi ahọ́n rẹ yin Ọlọ́run.
When you use your song, your tongue to praise God,
Mi ò lè sọyè ìgbà tí mo ti yan Ọlọ́run tí áńgẹ́lì Ọlọ́run ti kúnnú ilé ìsìn wa.
A number of times I've praised the Lord, the Lord has given me good things.
Èmi ò sínú ẹni tí ń yan Ọlọ́run fún ìṣẹ́jú 10.
I will not praise Him for 10 minutes.
Tí n bá ti fẹ́ bẹ̀ tá a ti fẹ́ bẹ̀rẹ̀ ìsìn, màá kàn manage 2 hours láti kọrin ìyìn sí Ọlọ́run.
When we start our service, I will just use ordinary 2 hours to give thanks to the Lord.
Mo wá kúrò lórí pẹpẹ fún ìyìn, mo á lọ jókòó kí n tó wá ní ó ọ̀rọ̀ ayé mi ò mọ̀ yé mi o, èmi ló bá yàrá mi.
It's my time to praise God, and I continue to say bad things about myself.
Áńgẹ́lì yìí wá tàṣẹ tàṣẹ, tògo tògo, tagbára tagbára, tọ́lá tọ́lá, tìbùkún tìbùkún.
Destroy my life. The angel of the Lord do come with virtue, with blessings, promotion, all good things with them.
Ó wá rí nǹkan bẹ́ẹ̀.
And you have not claimed any of those good things.
Ní ọjọ́ Monday,
On Monday,
mo ní ọwọ́ ẹni ìṣẹ̀lẹ̀ ayọ̀ rẹ wà.
I said, your joyous happening lies in you.
Tó bá gbàgbọ́,
That if you believe, you will see the glory of God.
ó rí ògo Ọlọ́run. Nígbà tó di àná, oníwàásù wa sọ pé
And yesterday, the preacher said,
ọ lè wà nínú ẹ̀ṣẹ̀,
you cannot continue in sin and you want the grace of the Lord to abide.
ó ní kó lọ fi máa pọ̀ sí. Torí pé
Because
tí o bá gbàgbọ́, tó bá ṣe aláìgbọràn,
if you believe and you are disobedient,
ó máa wọ̀nà sáà náà ni.
You continue to goodness.
Lálẹ́ yìí mo sọ fún ọ pé
Tonight, I'm declaring to you your tongue.
ahọ́n rẹ. Ìwé Pétérù, ẹgbọ́n tó wí ni.
The book of Peter,
Ó ní ẹnikẹ́ni tí kò bá ṣiṣẹ́ nínú ọ̀rọ̀,
he said, anybody that have not a speak amiss,
àbí òun nìkan ni ẹni tó pé.
He alone is a wise person.
Ṣé o fẹ́ káyé ẹ̀ dáa?
Do you want the betterment of your life? Bẹ́ẹ̀ni, Sam.
Irọ́ ẹ mọ̀ dáhùn, kò sí ọ̀nù.
Bẹ́ẹ̀ni, mo fẹ́ o.
Ṣé o róhun tó sọ ọ́ di onígbàgbọ́ púpọ̀? Ǹjẹ́ ọmọ?
Do you know what has made
O ní èrò rere sí ayé rẹ, o sì lè sọ rere sí ayé rẹ.
You don't have good things concerning your life and you cannot say good things about it.
Wọ́n ti gbòde báyìí. Wọ́n ti gbòde gan.
They are now many.
Mo fẹ́ gbàdúrà àárọ̀ kùtùkùtù fún yín.
I want to pray early morning prayers for you.
Ayé yín ó dáa. Account number mi rèé.
And after that, they say, "This is my account number."
Ìgbà tí àdúrà rẹ ò bá gbà lórí ara rẹ, ẹ jọ bàbá, àdúrà tẹ́ ń gbà kò gbà lórí ara rẹ. Wọ́n ní kí n máa gbàdúrà fún ọ. Mi ì ṣe ní tàn ọ́ jẹ́ pé kó máa sẹ́wọ́n sàkáǹtì kádùrà rẹ lè gbà.
Your own personal prayer is yet to be answered.
Kí ló dé tí lẹ́kọ̀ọ́, kí ló dé tó sọ bẹ́ẹ̀?
And you employ others to pray with you.
Bọ́ sí gbangba kó sọ̀rọ̀ jáde.
Ọlọ́run ní jẹ́ kí n sọrú ẹ̀. Bẹ́ẹ̀ ni sọrú ẹ̀, bẹ́ẹ̀ rí lọ́wọ́ yín.
Bá mi, mo máa ń gbọ́ wàásù yín, kí ló dé mi láìkí tẹ̀ ń ṣe? Ó yẹ káyọ̀ náà sọ pé adé ọmọ Jésù ní sọ̀rọ̀. Torí náà, kí àdúrà yín lè gbà, ẹ máa mú dàyà wá. Ó lè ẹ ní òkòtó Jésù sọ bẹ́ẹ̀. Kí ló ẹjọ́ ó lè gidi ni. Ìránṣẹ́ Ọlọ́run kan àwọn ìsọjí bàbá lọ́ba pe ìyàwó mi. Ó ní màdámù, tíṣà ni ọ́, Ọlọ́run á bùkún fún ọ, wàá máa san ìdámẹ́wàá fóun. Sọ̀rọ̀ bá máa ń purọ́ ṣàlàyé ọ̀dẹ̀ dáhùn.
Ẹ pa ebe ju church wọn ti sọ, wọn sọ fún mi ń kọ̀rọ̀.
Nínú ṣọ́ọ̀ṣì mo wá dúró, mo ní àdùnní, ó ní sáà kí lọ̀gá sọ yẹn náà ní bàbá bàbá yìí sórí tí ìdámẹ́wàá rẹ̀ bá yọ̀dí tẹ́rẹ́, ọ gbàgbé ṣe tíṣà. Ó ní à òun náà ò sọ àwọn yá àwọn sọ bẹ́ẹ̀. Mo ń gbàdúrà fọmọ ìjọ mi, ẹnìkan wá tìbì kan wá, àwọn tó ń lọ awọ́rò awọ́lù awọ́lù ọ̀kan ni wọ́n ti wá kà fún mi náà. Yes, ẹ ó ti wá kà fún mi. Olódìyẹ tán rẹ̀ tiẹ̀ ń bàdàn, wọ́n lò báyìí, kò nídìí pé wọ́n bá kàn wọ́n bá PFN ṣe ìpàdé, tó bá ti gbé wọ̀lú ó parí. Gbogbo yóò máa dà gìrìgìrì ń bẹ̀ nítorí wọ́n ti rọ̀ pé yóò yí ọ. Ìgbàgbọ́ yẹlẹyẹlẹ ló ní, ìgbàgbọ́ rẹ ò dáa.
You have scattered faith.
Orí
Shattered faith.
Ìgbàgbọ́ yẹlẹyẹlẹ.
You have scattered or shattered faith.
Tó o bá ti gbàdúrà fúnra rẹ, tí o bá ti gbà,
When you pray for yourself and your prayer is not answered,
o ò lè ní gbàgbọ́ nínú èyí tí màá gbà fún ọ.
You cannot have faith in the one I'm going to pray with you. Tongue Assured you.
Ẹ jọ sà.
Hello?
Mo fẹ́ sọ àṣírí kan fún gbogbo yín lónìí.
I want to expose a top secret.
Mo rí ogun ní Ògbómọ̀ṣọ́ o.
I was greatly persecuted in this town.
Ṣùgbọ́n bẹ́ẹ̀ bá bí mi dọ̀la, kí ló daddy, kí ló ń ṣẹlẹ̀? Kò mọ̀ sí yọnu.
But if you ask me what is going on, what is what's wrong, I'll tell you no problem.
Gbàgbọ́ daddy, ẹ ṣé ẹ rí kíni ni tó lọ báyìí, tó ṣẹlẹ̀ báyìí, tó ṣẹlẹ̀ báyìí? Ooo, kò sí yọnu.
No problem. It's my solution.
N bá ti dórí ilẹ̀ máa sì dọ̀bálẹ̀. Máa yí níwájú, àní mo dúpẹ́ Olúwa tó jẹ́ kí ogun yìí ó dìde.
And I will thank the Lord.
Sádùrà ìṣẹ́gun nù. Mo dúpẹ́ Olúwa tó jẹ́ kí ogun yìí ó dìde. Ó gbọ́dọ̀ dìde kí a lè kọ́ mọ́ ìwé ìtàn ìgbéyà ayé mi. Ó ní ó dúró sí.
Come so that I will be part of history.
Anderson, ìṣẹ̀lẹ̀ ayọ̀ rẹ wà nínú ahọ́n rẹ̀.
Your joyous happening lies in your tongues.
Ẹ̀yìn dúró. God bless America. God bless America. Ìwọ náà tó mú gbóńbẹ̀ tó lọ America tó mú gbó tán gbéjù sẹ́wọ̀n. Ọ gbọ́dọ̀ sọ náà gbà pé God bless America. Ṣùgbọ́n ní Nàìjíríà tí ayé Nàìjíríà bàjẹ́. Ẹ̀yin náà ni. Ah, àti sí olórí ní ẹ̀mọ̀ sí ní náà ni. Wo Ọlọ́run gbọ́ àní gómìnà bó pínlẹ̀ 10 kò ní dọ́dọ̀ rẹ̀. Ta ni mò ń bá sọ̀rọ̀?
Amen.
Oh my God. Bá sọ̀rọ̀ kí hallelujah kankan ń gbọ́.
Hallelujah.
Àwẹ̀ o, mo fẹ́ sọ àṣírí kan lálẹ́ yẹn jọ.
Hello.
Kí ni àṣírí ọ̀hún?
And what is the top secret?
Gbogbo ọmọ Ọlọ́run, ẹ fetí sí mi dáadáa.
All the children of God listening to me.
Kò sí iṣẹ́ tó dáwọ́ lé tí ò lè já sí ọ̀nà.
There is no business you lay your hand upon that you cannot prosper in it.
Ọ̀lẹ ló mú kẹ́ máa kọ iṣẹ́ márùn-ún mẹ́fà wá sọ́dọ̀ wòlíì.
It is laziness that makes you write five or six to the prophet.
Èwo ni kí n mú nú ẹ̀? Tó bá fẹ́ mú wòlíì ò pè. Á ní èwo lọ́kàn rẹ̀ mú. Ẹgbẹ́ èyí tí ò lè ló mú.
You like this. You want the one that is so easy.
Rẹ̀ mú. Ẹgbẹ́ èyí tí ò lè ló mú.
You want the one that is so easy.
Èmi mo fẹ́ sòótọ́ fún yín o. Kò ní ìdí pé mo sọ pé eléyìí ló máa yọ, eléyìí ni kò lọ́ máa ṣe níbẹ̀ láyé rẹ̀ ó ti dáa. Tó bá ti lè gbàgbọ́.
I will just order you.
Ọ̀nà tí ó mọ̀kẹ́nu.
This is what you do, and there you will prosper. And if you believe,
Ẹ jọ sà, ìran kan ló sọ fún mi pé òun ló máa gbé débi gíga o. Hey God.
It is not vision that reveals to me that it will be promoted through it.
God. Ẹ̀yin ọmọ o.
Children of God,
Torí pé o gbàgbọ́ nínú mi.
because you believe in me,
Ó gba Ọlọ́run gbọ́ pé ohun tí n bá wí àṣẹ ni.
in God, that whatever I have uttered is and I know the word I pronounce is virtue.
Ọ̀rọ̀ ẹnu mi àṣẹ ni lóòótọ́ lóòótọ́. Sórí eléyìí tó o bá lè fojú sí dáadáa.
And I will tell you that this, if you can pay attention to it, it will prosper you, you become great in it.
Òun ni ó là ọ́ wàá di ní ńlá ń bẹ̀. Yóò wá fi ìtara àti ìgbàgbọ́ tó nínú àṣẹ mi.
And with zeal, with zeal and belief, and he will prepare on it.
Yóò wá fi dojúkọ iṣẹ́ yẹn. Yóò múra sí. Yóò wá múra sí. Àìmọye tó ti là bẹ́ẹ̀.
Work on it. Be diligent in it.
Sọ́nà wọn ni.
Is it their ways? Is it their work?
Kìí sọ̀nà wọn.
It is not.
Ṣùgbọ́n àṣẹ láti ẹnu mi wípé ọ̀nà ni.
But the virtue from me as pronounced that is going to prosper in it.
Numbers 13:30.
Yes.
Kálẹ́bù sì pa àwọn ènìyàn náà lẹ́nu mọ́ níwájú Mósè.
Yes.
Ó sì wí pé, ẹ jẹ́ kí a gòkè lọ lẹ́ẹ̀kan náà kí a sì gbà á, nítorí pé àwa lè ṣe é.
Ó wí fún wọn pé
Ṣùgbọ́n àwọn ọkùnrin tí ó bá gòkè lọ wí pé, àwa kò lè gòkè tó àwọn ènìyàn náà lọ, nítorí tí wọ́n lágbára jù wá lọ.
Ó tiẹ̀ ti tó. Ṣé wọ́n gòkè lọ lóòótọ́?
Wọ́n lọ, wọ́n kú.
Ohun tó ń pè òun ló dé bá wọn. Mo jẹ́ fún ọ lónìí o. Daddy, ọkọ mẹ́rin mo mú wá, ìwọ ni kí n fẹ́ ń bẹ̀. Mú eléyìí. Oh, daddy mi láìkẹ́ ọ̀ mọ́ ọ lọ. Mo ti mọ̀ pé ọ̀fẹ́ nù. Èyí tó sì fẹ́ mú ó lè gbà. Èyí tó bá sì gbà wọn á yin lọ́n lógo. Mi ò ṣe wòlíì tó dọ̀dọ̀ rẹ̀ ẹsikísà sẹ́rí ẹ bá ń gbàdúrà sí kínní sẹ́rí ọ̀gá eléyìí ó fẹ́ràn mi gan-an ń máa ń ra sọ fún mi oníṣẹ́ gidi lọ́wọ́ eléyìí mọ́ mi ló máa ń dojú kọ máa ń tọ́jú mi ní dá ọ lóhùn kọ́ bá wí ẹni tí mo fẹ́ fẹ́ rè mi ní sọ pé kò mọ̀ fẹ́ mọ́ o, mi ní já ọ níyàn o.
Ọ̀hìn ẹ̀gbọ́n.
You have pronounced it.
Baba. Mọ̀ ń bọ̀, mo ní bá mi ẹ kúlé, ẹ dákẹ́ gbàdúrà fún mi, ìyàwó mi mo mú wá. Mi ò fún yín lórúkọ kó tó di pé wọ́n sọ́dọ̀ yín o. Àjọ sọ́ọ̀tì pé mò ń mú ìyàwó bọ̀ o. Bẹ́ẹ̀ ẹ̀gbọ́n yóò bá mi dáadáa. Ìyàwó tí mo fẹ́ fẹ́ rè, kí lẹ́ẹ̀ ti wí?
Àṣẹ Ọlọ́run ti gorí ẹ̀.
Go ahead ló kù. Bàbá ètí ẹ̀dẹ́lẹ̀ rẹ tí gbogbo ilé dá oró. Ìwọ ló sọ pé ohun tó fẹ́ fẹ́ rè kèé sèmi ni mo sọ pé Olúwa ni kò mọ̀ fẹ́. Ẹ̀rí pọ́nmọdé ń ṣe mí. Àṣẹ rẹ dà.
Where is your virtue?
Ikú ò yẹ kó pa ọ́ lọ́mọ.
Your children ought not to die.
Àìsàn àìsàn tó pa ọmọ mọ́ ọ lọ́wọ́.
Sickness that kills the children
Ó ti kọjá lórí àwọn ọgọ́rùn-ún ọmọ tí ò pa wọ́n.
has passed over many children,
Ìwọ ló sọ pé ọmọ adé ṣe bérebére adé kú báyìí.
And you claim your child will die,
So fẹ́ fi mí lẹ̀ sáyé lọ́dẹ. Ibi omi dẹ̀ já.
and you start to be, And it will happen.
Ìṣẹ̀lẹ̀ ayọ̀ yé ìṣẹ̀lẹ̀
Joyous happenings.
Ní ọdún kan nílẹ̀ yìí.
One year in the town,
Lẹ́nìkan bá lẹ pósítà mi kiri Ògbómọ̀ṣọ́, ó bá lẹ káàkiri. Mo kàn ń rẹ́rìn-ín. Òpònú ẹ pé ẹ ti pè. Ìgbọ́ lẹ tán. Bàbá bò ní báyìí, mo ní ẹ̀yin ọmọ ẹ múra stage ìsọjí yá. Ọdún yẹn tún ṣe sọjí dáadáa. Bàbá, mo fẹ́ sòtọ́ fún yín lálẹ́ yìí. Àwọn awo ọ̀pá bá dé, wọ́n ti ń bọ̀. Gbogbo awo. Àwọn ọmọ yín dáàdì sí kálá lù wọ́n kẹfẹ́ lọ sí. Ẹ fi wọ́n lẹ̀. Tó bá dé iwájú ìpàdé, wọn ò bí yàrá ya wọn dà. Wọ́n tún gba ọ̀nà kejì. Tó bá ti ku ilé mẹ́ta kan dọ́dọ̀ kan débi ọ̀dọ̀ mi, wọ́n wà dúró síbẹ̀. Ìwọ náà lọ. Ìwọ náà lọ. Ẹjá filẹ̀. Wọ́n wá rán bàbá ògbóni kan sí mi lọ́jọ́ náà. Bàbá yẹn wá ti ń pọ̀ yìí lọ́dọ̀ mi. Òkòtó ká bàbá yìí. Lẹ̀ kárí. Níbo lẹ̀ ń gbé? Ó di bí báyìí ni. Màá bá yín bẹ̀. N bá lọ bá. Gbà tó mo débẹ̀. Ẹ pẹ̀lẹ́. Ṣébi ìdí tẹ́ ẹ ti ṣèpàdé rẹ̀ wọ́n ní bẹ́ẹ̀ ni. Mi ń dárúkọ bẹ̀. Tẹ̀gbọ́n tí wá sọ́dọ̀ yín sìn, ẹ̀yẹ yín ẹ̀yà lọ́dọ̀ mi. Mo ní bàbá, mo rí ìrọ̀pọ̀ ọmọ yín kò kú o. Ẹ kí ló pé? Mo dẹ̀ ti ní mi ò sẹ́gbẹ́ yìí o. Mo ní mi ò sọ lórí ẹgbẹ́ o. Bàbá, mi ò ríran ẹgbẹ́ wa. Ṣùgbọ́n mo ti sọ pé yóò kú. Yóò kú nù sà. Gbà gbà gbà. Mi ò rí pé yóò kú, ṣùgbọ́n mo ní yóò kú. Ṣé a rí ẹ̀yin ọmọ Ọlọ́run nígbà tó dọ̀dọ̀ mi padà? Òun àtàbúrò rẹ̀. Bóò ni? Kí n gbàdúrà fún mo ní ẹkúnlẹ̀ sà. Ọlọ́run alààyè gbọ́ wọn kúnlẹ̀. A gbàdúrà tán. Mo ní mo fẹ́ fi kíní kan lọ, ẹ jágba Jésù. Kẹ́ ẹ bá síbẹ̀ ọmọ yẹn ó kú. Olúwa ń gbọ́ ọmọ yẹn ò lu ọ̀sẹ̀ 3 tó fàyè sílẹ̀. Òkè ń bì ní ọ̀kadà ti pa. Àṣẹ wọn ní ètè burú fún mi. Èmi ò sí mọ̀. Àwẹ̀ o!
Hello.
Ta ló sọ pé òní ṣoríire?
Who is that person that said you will not prosper?
Àṣẹ àṣẹ.
The virtue to prosper doesn't lie with us.
Tó o bá tí ì sọ pé òní ṣe é.
If you don't say you will not do it.
Àṣẹ ni mò ń sọ̀rọ̀ nípa rẹ̀.
I'm talking about the virtue of God.
Ọlọ́run ló fún ọ.
God has given you.
Ní ọjọ́ tí mo kí n tó gba Jésù rárá.
Before I believe on Jesus Christ at all,
Mo kórìíra ọ̀tá ń pè lóògùn.
I hate harms and charms.
Ìgbà tí mo gba ẹ̀sìn Islam tán, ajágbémọ́kẹfẹ̀rí Èkìtì ló kọ́ èmi àti ajágbémọ́kẹfẹ̀rí Ìbàdàn ní kéwú. Ọmọ ẹ̀yìn ni mo jẹ́ sí ti Ìbàdàn. Mi ò ní sọ àṣírí yẹn lálẹ́ ìdíjọ́ mi. Ẹ̀yin ọmọ Ọlọ́run.
Children of God.
Wọn ò rí mi lò fún okun níwájú Olúwa wọn, níwájú gbogbo ìfòòróyè tó dúró tí mi gbọdọ̀ ṣèké níwájú wọn.
They were not able to use me for anything, for any evil.
Aláàjì ni wàá máa lọ gbogbo èèyàn tó gbogbo ọmọ ilé kéwú lòún rí lò. Ẹ rí gbogbo ọmọ ilé kéwú tẹnu wọn gbẹtọ ṣe rẹ ẹni tí ò yọ ètò ń tán lọ àmọ́ sọ tó bá rí jọwájú. Ìrere ni mo fi lọ ọ́.
I'm asking you to accept the gospel of Christ.
Ìrere òun dẹ̀ wà ní. Ó wí pé bí ìwọ bá gbàgbọ́ tí o fi ẹnu rẹ jẹ́wọ́ wípé.
Gospel lies in your mouth, Believe and you confess with your mouth.
Ẹ wí kí n gbọ́.
Tí mo bá gbàgbọ́ tí mo fi ẹnu mi jẹ́wọ́ Jésù ní Olúwa àti That I will be saved.
Ó ní a ó gbà ọ́ là. Lọ́wọ́ kíni?
Lọ́wọ́ gbogbo àwọn ọ̀tá.
Lọ́wọ́ ọ̀run àpáàdì, lọ́wọ́ ogun àjẹ́, lọ́wọ́ ogun oṣó, lọ́wọ́ ogun àìsàn, lọ́wọ́ ìdè,
From hellfire, from sickness, from pestilence, from bondage,
lọ́wọ́ àṣetì, lọ́wọ́ àṣedànù.
From unfulfillment, wasteful effort.
Audacity and authority to do good.
Ń sì ní gbogbo àṣẹ láti ṣe rere.
You have it, but you ignore it.
But a ò lò ó.
Ẹ gbọ́n tí Jákọ́bù orí kìíní ti wí ni. Ẹ gbọ́n tó wí ni. 1:26. Ẹ gbọ́n tó wí. James 1:26. Ẹ dákun, afẹ́ lọ gbàdúrà ìyá yìí. Ah. Ẹ gbọ́n tó wí. Bí o ṣe dúró yẹn wọn lọ́rùn.
As I'm standing, Stretch forth your right hand.
Nawọ́ ọ̀tún ẹ̀ sókè. A fẹ́ lọ gbàdúrà.
We're going to pray.
Bí ẹnikẹ́ni bá rò pé òun sin Ọlọ́run.
Bí ẹnikẹ́ni bá rò wípé ẹgbẹ́ o, òun sin Ọlọ́run.
Nígbà tí kò kó ahọ́n rẹ̀ ní ìjánu.
Ẹ̀yin ọmọ ẹ̀ tí ẹ gbọ́ tèmi, ẹ wò mí, ẹ ní tó mi láéláé.
If you don't tame your tongue,
Tá ń sọ fún ọ bẹ́ẹ̀? Tá ń sọ fún ọ bẹ́ẹ̀? Kí ló dé? Wọn náà jẹ́rìí sí pé Ọlọ́run ló pè wọ́n. Kí lè pè? Bí ẹnikẹ́ni bá rò pé òun sin Ọlọ́run.
If anybody thought is serving God,
Yes.
Nígbà tí kò kó ahọ́n rẹ̀ ní ìjánu.
Nígbà tó kọ̀ láti kó ahọ́n ẹ̀ ní ìjánu.
Ṣùgbọ́n tí ó ń tan ọkàn ara rẹ̀ jẹ.
Kí ló ló ṣe?
Ó ń tan ọkàn ara rẹ̀ jẹ.
Ó ń tọkàn ara rẹ̀ jẹ.
Ìsìn Olúwa rẹ̀ asán ni.
Asán ni. Yes.
Ìsìn mímọ́ àti àìléèrí níwájú Ọlọ́run àti Bàbá lé èyí, láti máa bójú sí àwọn aláìní bàbá àti àwọn opó.
Nawọ́ ọ̀tún rẹ̀ sókè.
And stand right.
Kí a tó lọ gba àdúrà kan oṣù tá a fẹ́ gbà lálẹ́ yìí.
Before we have the only prayer point we have tonight, Call the name of Jesus Christ once.
Pe orúkọ Jésù lẹ́ẹ̀kan. Olúwa, mo ti ṣẹ̀.
Lord, I have sinned
Mo ti ṣi ahọ́n mi lò.
And I've misused my tongue.
Mo ti sọ ọ̀rọ̀ òdì tó pọ̀ sí ara mi.
I've uttered vain things unto my life.
Mo ti fọmọ ṣépè, mo ti fìyàwó ṣépè.
I've caused my children offense, caused my spouse.
Mo ti fọkọ mi ṣépè. Olúwa, dáríjì mi.
Lord, forgive me.
Jẹ́ kọ́lọ́run mọ̀ pé o wí bẹ́ẹ̀ o.
Let the Lord know that.
Tó o bá sọ, ìwọ ló mọ̀. Ó yá, ẹ gbàdúrà, ẹ gbàdúrà. Ìyá Olúwa ń bẹ láàárín, jẹ́wọ́ tiẹ̀ tọkàntọkàn. Olúwa, mo ti ṣẹ̀. Mo ti jí láàárọ̀ kùtù, mo ti ṣépè fúnra mi. Jésù Olúwa wa. Àdúrà kejì. Gbogbo yẹn, pé orúkọ Jésù nígbà mẹ́ta.
Point. You call the name of Jesus Christ three times.
Ẹnikẹ́ni, ẹ má díjú.
Don't close your eyes.
Gbogbo wa, ẹnikẹ́ni má díjú, ẹ lajú yín sílẹ̀.
None of us to close his eye.
Ẹ pé orúkọ Jésù ní.
Of Jesus Christ three times.
Jésù ọmọ Ọlọ́run o.
Jesus Christ, the Son of God,
Sọ àṣẹ mi dọ̀tun.
Renew my virtue.
Bàbá, ibi tí mo ti mọ iye àṣẹ ṣe rí.
How I know the value of it.
Iná ni níbẹ̀ pé ahọ́n àbí kìí jó wa lẹ́nu. Ṣùgbọ́n nígbà tí iná bá wá dé tó tí mo rí tán.
Close his eye.
Ẹ pé orúkọ Jésù ní.
Of Jesus Christ three times.
Jésù ọmọ Ọlọ́run o.
Jesus Christ, the Son of God,
Sọ àṣẹ mi dọ̀tun.
Renew my virtue.
Bàbá, ibi tí mo ti mọ iye àṣẹ ṣe rí.
How I know the value of it.
Iná ni níbẹ̀ pé ahọ́n àbí kìí jó wa lẹ́nu. Ṣùgbọ́n nígbà tí iná bá wá dé tó tí mo rí tán ló wá dáná yí mi ká báyìí. Ara àwa dà pé wà nù eyes. Sínú iná wọ Olúwa rè. Ẹ jẹ́ kí àjẹ́ kan kọjá lẹ́gbẹ̀ẹ́ ọ̀dọ̀ mi.
À ń wọ́de ní jẹta lánàá àbí jẹta ni àná. À ń wọ́de. Mo wà bíi èmi àti bàbá yìí. Mo wà bíi bàbá. Ẹnìkan wà bíi bá ń jíwèé rẹ̀. Ẹbí ibi tí àwọn èèyàn ti dúró yìí. Ó wá ń kéde ìránṣẹ́ Ọlọ́run rẹ̀ o. Òkòtó Jésù. Ó ti ń wọ́de ẹ̀ lọ́dọọdún, ẹ̀ máa bọ̀. Mo kàn sí báyìí. Ọmọ tá a jámì tó tẹ̀lé mi yẹn dà. Àjọ ń mo ní Bọ̀dé. Mo ní wo ẹni tó ń kéde òkòtó Jésù lọ́ọ̀kan yìí. Mo ní aláfọ̀ṣẹ ni o. Mo ní Olúwa ń gbọ́. Ó fẹ́ dá ọ̀pọ̀lọpọ̀ èrò padà lẹ́yìn mi. Ó sì fẹ́ ṣe ìṣẹ́gun. Àbí? Ṣé mo ṣe sọ bíbí? Òun náà ń lọ lọ́hùn. Mi ò tí ì gbẹ́sẹ̀ mẹ́rin. Ṣé ibà ti sọ̀rọ̀ lọ́wọ́? Ó kàn pojú wò wá. Bọ̀dé ní bàbá sọ gbọ́ ni. Mo ní kò sí ní gbọ́. Gbọ́ ni. Mo ní kò sí ní gbọ́. But PA tó dúró tì mí, ọ̀gbọ́n tí mo sọ. Bọ̀dé nìkan ni mò ń sọ̀rọ̀ sí. Ó dẹ̀ wò mí lẹ́sẹ̀kẹsẹ̀. Mi ìgbẹ́sẹ̀ mẹ́ta sà. Ó padà ni. À ń bi ilẹ̀ ọwọ́ ẹ̀ ó kojú lẹ̀. Àṣẹ ni mò ń sọ fún yín nípa rẹ̀. Mo fẹ́ pàṣẹ fún ọ láàárọ̀ lálẹ́ yìí. Pé orúkọ Jésù nígbà mẹ́ta. Renew my authority. Mo ti jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ mi.
I have confessed my sin.
Sọ àṣẹ ẹnu mi dọ̀tun.
Renew my authority.
Àṣẹ oríire mi ẹnu mi ló wà sọ́dọ̀tun.
The virtue to my success lies with me. Lord, renew it.
Kí ló ń sọnù lọ́wọ́ yín tẹ́ ẹ torí bẹ́ẹ̀ délé pé?
What is it that it is missing that you continue to cause?
Ohun tó sọnù sọ́nà òun lè mí tó dáa jù bẹ́ẹ̀ lọ wá ni.
Can't God bring new things?
Àṣẹ ẹnu ìránṣẹ́ Ọlọ́run mi ti da ọ ti daṣẹ́. Kò ní ìtumọ̀ mọ́, ti dágbọ̀n. Àwọn pàṣẹ fún ọ. Àṣẹ wo ló ń pa tí wèrè ò lè sàn? Àṣẹ wo ló ń pa tó lórí ibùkún lòdó lórí ire? Àṣẹ wo ló ń pa tẹ́nìyàn déwájú ẹ lónìí tó déwájú ẹ ńjọ́ kejì kọ́ níjọ́ kẹta tí ò wá mọ́? Ẹjọ́ ìrìnsọ́nà ẹ gbàdúrà. Olúwa, sọ àṣẹ inú mi dọ̀tun. Sọ àṣẹ yìí di ẹ̀. Sọ àṣẹ tó fún mi láti ìbẹ̀rẹ̀ ayé wá tí Jésù tún fi kékeré máa lé gbogbo ẹ̀mí èṣù jáde. Olúwa, sọ di ọ̀tun. Gbogbo ẹ̀mí di ọ̀tun. Gbogbo ẹ̀mí àìsàn, gbogbo ibi lónìí kò máa fi lé jáde. Ó lè fi lé kankan, ìpè ló fi ń ṣẹ́. Ó kù sọ́wọ́ ẹ̀ lálẹ́ yìí. Ó yá, ẹ gbàdúrà, ẹ gbàdúrà. Èyà. Jésù Olúwa wa. Lajú ẹ, mi ò ní kó díjú ẹ gbàdúrà ẹ tẹ́ mi lọ́rùn. Mi ò rò pé o ní ìdí ẹ. Irọ́ lọ́pàá ò ní ìdí ẹ. Ìtara rẹ lọlẹ̀. Bàbá, nígbà tí mo dórí ilẹ̀ yanu ayọ̀, ọkùnrin àáfàá kan, àáfàá ni, yóò wá gbé ẹbọ ibi ọ̀gángan tó sí stéèjì yẹ wá ti ń gbọ́ báyìí, àgbélẹ̀ gbọ́ àyà mi ò mọ̀ já, gbọ́ àyà mi ò mọ̀ já. Ẹ̀kíní, ẹ̀kejì, ẹ̀kẹta. Àwọn ní bàbá rẹ̀ tó ń gbẹ́bọ wá ni mo ní mo rí i, kò tí ì tàsìkò ní. Ṣé nígbà tó dìgbà kẹfà tó ń gbé bọ̀, kí ni mo wí? Mo ní gbé tó o bá fi ìdí ẹbọ yẹn kanlẹ̀, Ọlọ́run gbọ́, ò ní di alẹ́ yìí. Ṣé mo gbàdúrà yẹn tẹ́lẹ̀ ni? Ó wá dúró, ó tún fẹ́ gbọ́n ní tó o bá gbé lẹ̀, ó tún kéwù sí, ó tún kéwù sí, ó tún mo ní tó o bá tún wò mí, ọ̀dà ọ̀tẹ̀, ó ti ru wàhálà yẹn, ó sì gbé, ó sì pẹ̀yìn dà lẹ́sẹ̀kẹsẹ̀. Ó ní máa, ó dẹ̀ ń lọ bẹ́ẹ̀. Àṣẹ ni, àṣẹ ni. Tí n bá ní yóò dáa fún ọ, ìwọ gan ṣe àmì abẹ́ẹ̀kọ́ ẹ̀ ń gbọ́dọ̀ dáa náà, torí ohun tí mo gbà pé yóò ṣẹlẹ̀ sí ọ, ìwọ ti gbà púpẹ̀. A wà ní odò òru àbí kí no kí lórúkọ ṣọ́ọ̀ṣì ti ń jẹ́ Galágbẹ̀dù. Ẹ́ gbogbo àwọn ọ̀ṣẹ́ náà ń jókòó, ọmọ àbádà yìí wá bá wa. Wèrè dẹ̀ wọlé wá bàbá, wèrè gidi ni ó. Ó ti pẹ́, ó ti fẹ́ tọdún 11 ńlẹ̀ yìí. Ní wèrè bá ń wọlé bọ̀, àwọn ọ̀ṣẹ́ náà ní òkòtó, ọmọ sukùl ẹ̀ ti dé. Wèrè ti fẹ́ dórí ọ̀tá mi tiẹ̀ fúnra mọ́ ká ibẹ̀ lọ́wọ́ tèmi.
Àwọn tó kù ti tú jáde. Ìránṣẹ́ Ọlọ́run. Mo ní dúró bá yẹn. Ó bá dúró, ó ní yes sir. Mo ní U-turn. Ó dẹ̀ U-turn. Ó yẹ bá lọ bá yẹn. Ọlọ́run lè ṣe nípasẹ̀ ẹ̀yin náà, ṣùgbọ́n ẹ ti bẹ̀rù rẹ̀. Ìbẹ̀rù ti mú kí ọ̀pọ̀lọpọ̀ waste àṣẹ Ọlọ́run náà ayé rẹ̀. Ó kù sọ́wọ́ ẹ̀ lálẹ́ yìí. Lẹ́yìn eléyà àtúgbàmọ́ tó náà fẹ́ gbàdúrà ìtúsílẹ̀ fáwọn èèyàn tó fẹ́ túsílẹ̀. Ẹ pé orúkọ Jésù gbà mẹ́ta.
Call the name of Jesus Christ three times.
Lẹ́ẹ̀kan sí. Olúwa, dá àṣẹ mi padà fún mi.
Lord, restore my virtue.
Fún mi ní àṣẹ ọ̀tun lónìí.
Give me new virtue right now.
Níjọ́ wo ni mo pé? Mi ì fẹ́ máa sọ̀rọ̀ sámọ́.
I don't want to utter mere word.
Mi ì fẹ́ máa ṣépè mọ́. Olúwa, mi ì ní ṣépè mọ́, mi ì ní sọ̀rọ̀ òdì mọ́. Ó yá, ẹ gbàdúrà, ẹ gbàdúrà, ẹ gbàdúrà. Yes. Ó kù ìṣẹ́jú kan, ò tí ì sọ̀rọ̀, ó ti dé o. Ó ti dé o. Kí ló dé? Fún mi ní àṣẹ ọ̀tún, sọ̀rọ̀ sọ̀rọ̀. Mi ò ní ṣègbè mọ́, wí bẹ́ẹ̀. Mi ò ní sọ̀rọ̀ òdì mọ́. Mo fẹ́ ṣe rere, wí bẹ́ẹ̀, wí bẹ́ẹ̀. Mo fẹ́ kí àdúrà mi gbogbo máa gbà, wí bẹ́ẹ̀, wí bẹ́ẹ̀, wí bẹ́ẹ̀. That is the authority for joyous miracle. Joyous happening. Yes. Ó kù àbọ̀ ìṣẹ́jú, ò tí ì sọ̀rọ̀. Mi ò ní sọpọ́rọ̀ ara mi sú mi mọ́. Sọ̀rọ̀. Mi ò ní fìyàwó mi ṣépè mọ́. Èyà èyà. Jésù Olúwa wa. Wòlíì kan wá kí mi, ó ti iná ti wá, iná ti tiẹ̀ ní, àbí? Ọba kí mi, ó sì kí mi tán, ẹ lẹ́sà. Mo ní ẹ̀sìkì sà, ẹ jọ sà, ìjọ wo lẹ ti fọnu mọ́? À, ó ní mo lọ sínú àdúrà, òní ní ọjọ́ 21. À, kí ló dé? À, àṣẹ ọjọ́ 21. Hàn? Irun rẹ̀ ó ṣẹ̀ṣẹ̀ ń so bọ̀ ni. Mo ní gé irun wèrè yìí. Ah! Àwọn àṣẹ wà ń bẹ̀ bọ̀ tí ń wọ yẹn. Ah! Mo fẹ́ di ọmọ yín ló jẹ́ kí mo ló lè dánmọ̀ mi. Kí ló dé? Àló lè dánmọ̀ mi. Ọ̀dà mo gbà kọ́ dánmọ̀ mi. Lọ gé gbogbo, mo gbà kọ́ dánmọ̀ mi. Lọ gé gbogbo torí rẹ yìí. Olólùwà ní kó o mọ̀ tí ì lọ síbi kankan, ọ̀dọ̀ mi ni kó o máa bọ̀. Mo ní ó ti yẹ kó sọ fún ọ pé òórùn mi ò fẹ́. Tí n bá fọnu lójúmọ́ bàbá, ah, wà ah, kí ló fẹ́ fà á? Kí n tó jáde màá kọ́kọ́ fọnu. Ah, n bá tún fẹ́ sùn lálẹ́, màá ṣe kí ni? Màá tún fọ́. Tí n bá sì wá fọ tán, kí n bá fẹ́ gbà rẹ̀ lójúmọ́, kò ní kí n mọ́ mu mi bẹ́ẹ̀, màá tún mu omi nínú omi yẹn. Ìwọ lọ wà nínú àwẹ̀ tó gbọ́dọ̀ fọnu, tó gbọ́dọ̀ wẹ̀. Àwọn olè, irọ́ burúkú. Jẹ́ ń gbàdúrà fún ọ jàre.
Kí ló dé tó wẹ̀? Mo wà nínú àìwẹ̀. Ọ wà nínú kíni? Àìwẹ̀. Òun ò gbọ́dọ̀ àwẹ̀ ọ̀bùnú. Tí n bá wọ ọ́ndìsì láàárọ̀, tí n bá bọ́ lọ́sàn-án, tí n bá fẹ́ tu wọ̀ lálẹ́ kárí mo sùn mo jí nírọ̀lẹ́, àwọn ìyàwó mi ò ní gbà. No way. Ẹ jẹ́ n gbàdúrà fún yín. Tí bá ti gbàdúrà tán, gbọ́ àwọn tó fẹ́ ìtúsílẹ̀ kó ònú ìdè, wọ́n ó bá mi níbi kíákíá. Orúkọ Jésù. Àṣẹ ìdáyé kò sóhun tí ò lè dá. Òun làṣẹ ìdásílẹ̀ sà. Àṣẹ ìdáyé làṣẹ ìdásílẹ̀. Báyìí ni ó mọ rí, bẹ́ẹ̀ ni ó mọ rí. Kò ní rí báyìí, kò ní rí bẹ́ẹ̀ mọ́ ló wí yẹn. Mo sọ̀rọ̀ fún ọmọ ní yọ̀ọ̀dà fún ọ ní dádì. Ẹ sì jẹ́ ń gbogbo àwẹ̀ méje. Ọ̀rọ̀ mi ò yé yín ni. Ẹ̀yin ọmọ o, mi ò mọyì bàbá, mi ò mọyì ìṣòro tí ènìyàn ní tó yẹ kó yẹ kó gba 40 àwẹ̀ or 21 àwẹ̀ níwájú ọ̀gá ògo. Àánú rẹ̀ ó dẹ̀ ṣe mí. Màá ní lọ́mọ ṣeré ẹ̀ lọ sórí ilẹ̀ kó lọ́mọ dúpẹ́. Ibẹ̀ ẹ́ lọ jẹun. Dádì, mo ti ṣàlàyé ìṣòro ìkàwé àsokún báyà níjọ́ kan. Ọkọ yóò gbọ́ ohun tí mo wí. Ọdún 21 tí mo ti bá wà láì kiri 21 years. Wọ́n ní kí n máa lọ rí ilẹ̀, kí n lọ máa gbàdúrà, kí n máa jẹun. Ìyàwó mi ní sọ́dọ̀ ohun tó wí fún ọ̀hún. Ó ní kó lọ ṣe. Ṣé Maria tó sọ fún àwọn ọmọ ẹ̀yìn pé ohun tó bá ti wí fún yín ẹ ṣe, ó mọ àṣẹ tó ń bá ń rìn ni. Ó mọ àṣẹ tó ń gbé rìn. Ó mọ àṣẹ. Oh God. Orúkọ Jésù.
Àmín.
Kí àṣẹ rẹ kó padà sẹ́nu rẹ̀.
Àmín.
Yes. Àṣẹ ìrọ̀rùn. Ẹyẹ oko ní àṣẹ ìrọ̀rùn tiẹ̀. Ewúrẹ́ ní àṣẹ ìrọ̀rùn tiẹ̀. Gbogbo ẹranko ló ní àṣẹ ìrọ̀rùn tí wọn ò sí lò. Àdékèrèké sọ wọ́n di ẹni tó sì ti wá lò. Kí àṣẹ yẹn kó dọ̀tún lẹ́nu rẹ̀.
Àmín.
Yes. Gbogbo lọ́dọ̀ náà tó ń bẹnu rẹ̀ lọ kó dànù. Lọ kó dànù pátápátá. Ọmọ mi sọ fún yín lánàá. Ó ní bàbá mi á sọ pé sọ ọgbà Jésù gbọ́, ó fẹ́ gbàdúrà kọ́kọ́ lọ kógun ilé ẹ̀dànù kó tó wá bá mi. Yes sir. Gbogbo tó àwọn èrè kò lọ kó dànù. Mi ò sì ní kó mọ́ lọ chọ́ọ̀chì ẹ mọ́, mi ò fọ́ọ̀sẹ̀ wá ṣọ́ọ̀ṣì mi náà. Ṣùgbọ́n gba Ọlọ́run gbọ́, dìímú dáadáa. Ìgbàgbọ́ ẹ lè lejú ti àlùfáà rẹ lọ, àbí ti rẹ́fúrẹ́ yín. Ebi yẹn náà kà gboyè, ẹ̀já fi yẹn lẹ̀ yẹn kọ́ lálẹ́ yìí. Ó yàtọ̀ sẹ́ni tọ́lọ́run pè, kì í sẹ́ni tó ń wá sẹ́tì tọ̀ ọ́ lọ sí Bible school kọ́ bá kó rí sẹ́sì. Àṣẹ yẹn. Àṣẹ tó ti dòkú yẹn kó padà sẹ́nu ẹ̀, kó dọ̀tun, kó dọ̀tun, kó dàyè, kó dọ̀tun, kó dàyè, kó dọ̀tun, kó dàyè lórúkọ Jésù. Láti àkókò yìí lọ kó yè. Ẹ̀mí èpè kó fi ọ́ sílẹ̀. Ìrònú òdì kó fi ọ́ sílẹ̀. Ẹ̀mí ẹ̀tàn kó fi ọ́ sílẹ̀. Ẹ̀mí àìsòótọ́ kó fi ọ́ sílẹ̀. Mo ń kó àwọn ọmọ ẹ̀yìn lẹ́kọ̀ọ́. Mo ní sẹ́yìn tó bá ti sọ tẹ́lẹ̀ èké lẹ́ẹ̀kan àbẹ́ẹ̀ méjì. Bàbá mo ní kò dáa ni. Ọlọ́run ò fẹ́. Ọlọ́run ò fẹ́. Ó ní kò sálẹ̀ àìsòótọ́ kan tí ó wọ̀jọba ọ̀run. Kò sálẹ̀ àìsòótọ́ tọ́lọ́run ó bá rẹ̀. Gbogbo ẹ̀mí àìsòótọ́ ní ayé rẹ̀ Olúwa fìbú. Ògo ni fún àwọn olókè ọ̀run. Jésù Olúwa wa. Sọ fún ènìyàn mẹ́ta péré pé mo kú orí, mo pé mi ò ní kó kí o. Sọ èmi ò mo kú oríire lónìí o. Àṣẹ ìdáyé mi ti padà sínú ayé mi. Àṣẹ ìdásílẹ̀ mi ti, àṣẹ ìdásílẹ̀, ẹ wí bẹ́ẹ̀, ẹ wí bẹ́ẹ̀. Àṣẹ ìdásílẹ̀ ti padà sínú ayé mi. Ẹ̀rí ọ̀tún bẹ̀rẹ̀ nínú ayé mi báyìí. Hallelujah méje lẹ́nu alààyè. Come on go. Mo fún yín ní ìṣẹ́jú 10 kẹsàn-án débi kíá tó ń fẹ́ ìtúsílẹ̀ tó dẹ̀gbà pé wàá yín náà lógo lálẹ́ yìí.
You need healings and you believe you will glorify the Lord tonight. You come out.
Ẹ jọ̀ọ́, mo ní ìṣẹ́jú 10 láti lò pẹ̀lú yín ni o. Bẹ́ẹ̀ ṣe ń fà yẹn kì í sára rẹ̀. Aago 8 mo fẹ́ sórí ọ̀fẹ́, táìmù ti ń lọ. Báà mi, ohun tó ń jáṣẹ nìyẹn ò níjẹta. Mo ní ẹ mọ rẹ́rìn, àbí ẹ̀yin èèyàn, àbí ẹ̀kọ́ wọ́n bẹ̀ sí rẹ́rìn. Ẹnìkan náà ó sì lóun ríran. Àwọn èèyàn ní ẹ níbi ó lè bẹ́ẹ̀ rí tóun ṣe báyìí tóun ríran wọ débi. Àwọn mi tún give testimony. Ìdè fẹ́ já láàárọ̀. Mo sọ pé àárọ̀ yìí, àárọ̀ yìí. Ok, mo jí gẹ́ni, mò ń bọ̀ lórí ilẹ̀. Ẹ fúnra yín láyè, ẹ fúnra yín láyè. Ṣé ó jẹ́rìí ságbá Olúwa bó ò ní jẹ́rìí sí? Ẹ fúnra yín láyè. Mi fẹ́ kẹ́ kọlu ara yín ni. Are you ready? Ṣé ló tẹ́ wá sí lálẹ́ yìí? Ẹ máa wo àṣẹ ibi òṣìṣẹ́ náà ayé yín o, ẹ máa wo o. Wàá kàn sí ẹ máa gbọ́ o. Àmín, àmín, àmín. Ó wà fún sókè nígbà méje ògo. Ọgbọ́n tí mo wí o. Wàá kàn ṣe àmín mẹ́ta péré. Ẹ máa wo sí àṣẹ ibi òṣìṣẹ́ náà ayé yín o. Ẹni tí ó jẹ ìsẹ́gbẹ́ Olúwa sí, ó ti bẹ̀rẹ̀ sí rí ìyanu lọ́wọ́lọ́wọ́. Tó o bá lè jáde tó wà ń bẹ̀ yẹn, yóò ṣẹlẹ̀ sí ọ. Òótọ́ ni mo sọ fún yín o. Are you ready? Oh God. Ẹ dáhùn. Ìgbà mélòó mo ní kò ṣe àmì? Kí ló wà sí lẹ́yìn rẹ̀? Ní ìfòkíní, wọ́n á máa yín lógo ní ìfòsókè gan. One go. Ó yá o. Àmín, àmín, àmín. Ah. Yín dáadáa, fò sókè. Hallelujah. Nídìí ó já kí mo èso dasán. Kí àlàáfíà rẹ kó padà sínú àgọ́ ara rẹ. Hallelujah. Amen. Ó tó yẹra rẹ wò. Yẹra rẹ wò, ṣe tó lè ṣe. Ó káre jàre, wá dáa fún ọ. Ó lè bẹ̀rẹ̀ tẹ́lẹ̀, bẹ̀rẹ̀ kí n wọ̀ báyìí, bẹ̀rẹ̀, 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 bẹ̀rẹ̀. Very good. Ibo ló lè nà? Ọrùn wo ló lè yí? Ṣe dáadáa, ṣe dáadáa.
Those things you cannot do before, you do them now.
Aha. Yes. Yẹra rẹ wò. Ọ̀tọ̀ yẹra rẹ wò. Àwọn ló ti rí ìyanu Ọlọ́run? Ẹ jọ̀ọ́, ta ló ti rí ìyanu Ọlọ́run? Ẹ
How many of you have seen the touch of God?
Ta lẹ́ni kíní?
Who is the first person? Ó lè sọ nǹkan tọ́lọ́run ń ṣe.
Jáde síbi, wọ́n fẹ́ béèrè lọ́wọ́ ẹ. Ẹ jáde síbí. Ẹ̀yin tẹ́ ẹni wọ́n yẹn, jáde sí gbangba. À ń lọ gbà kejì. Yes. À ń lọ gbà kejì o. Àmì mélòó mo pè é?
Àmì mẹ́ta.
Pẹ̀lú ògo ní ìfò.
Ní fòsókè.
Ó yá, go. Ọlọ́run tìrẹ nìkan ní gbogbo agbára. Yes. Amen. Amen.
Amen.
Yẹ́ra rẹ wò, ṣé tó lè ṣe ẹlòmíì tún yá. Yes. Yes. Ta ló tún ní ìyanu Ọlọ́run? Ẹ̀yin tẹ́rí ìyanu, ẹ máa wò báyìí. Èmi ló ké mọ́ bàbá rẹ kọ́ bọ́ọ̀lẹ̀.
Those whom the Lord has touched, and you can say
Ìwọ lọ́mọ forí rù ú.
what the Lord has done in your life.
Yẹ́ra rẹ wò, yẹ́ra rẹ wò.
Come out. Examine yourself. Do those things you cannot do before.
Yes. Tatuni tatuni tatuni, yẹra rẹ wò. Yé yé, ó kù ẹ̀ẹ̀kan péré.
One more chance.
Mo ń bọ̀, ó kù ẹ̀ẹ̀kan péré. One, two, go! Ah! Yo! Abájọ ó fò dáadáa ló fi rí yanu yẹn. Amen. Ṣé o tó lè ṣe ìdè jẹ́? Yes. Ọ̀ya, ẹ mọ ta lórí yàrá náà kó náà sókè ń bẹ̀. Yes. Ẹ já máa gbọ́, ọ̀ya, àsìkò ti lọ.
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bàbá mi Òkòtó Jésù.
Kí lorúkọ yín mọ̀?
Rihanna Taiwo.
Láti bo?
Láti Oǹdó.
Láti Oǹdó lẹ ti wá. Tọ́ mọ̀ ń gbọ́.
Mo ti wá ní oṣù ìsọjí kan tẹ́ ẹ ṣe ní ètò kọjá, mo wá, ọmọ mi ló mú mi wá, Ọpẹ́yẹmí. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Gbogbo Alálẹ̀ yìí mo rí ìyanu Ọlọ́run.
Kí ló ṣẹlẹ̀ lálẹ́ yìí? Kí ló tó ṣe tẹ̀ tẹ́lẹ̀?
Gbogbo ohun tó ń ṣe mí tẹ́lẹ̀ tó ti ṣẹ́ tó kù, ó ti kú o. Gbogbo ẹ̀gbẹ́ báyìí ti ń dùn mí àti bẹ̀rẹ̀ òdògùn mo ti.
Látọdún mélòó?
Ọdún kejì ti kọjá báyìí.
Tí ó ti ń dùn yín bẹ́ẹ̀?
Tí ń dùn mí bẹ́ẹ̀.
Ẹ wá bẹ̀rẹ̀ kárí báyìí, ẹ bẹ̀rẹ̀ kárí. Láti ọdún 2.
Látọdún 2.
Ẹ dìde báyìí, ẹ sì ẹ sóòrí àbọ̀ òrí.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o.
Aleluya mẹ́ta tó ní agbára, ó yá, ó yá, ó yá o.
Òkè.
Mo dúpẹ́ lọ́wọ́ bàbá mi òkò. Orúkọ mi ní Bridget. Mi ní Bridget.
Bridget láti bo?
Láti Máwálé.
Ok.
Ní ọtọ́dún 13 tọkọ mi ti fi mílẹ̀ tí àìsàn ikọ́ ti mú mi. Mo gbé kiri gbé kiri, kò lọ. Ṣùgbọ́n ọ̀rẹ́ mi kan tí ọjọ́ ọmọ bàbá Òkòtó tí màá ń wá ṣọ́ọ̀ṣì bíi, á wá sọ fún mi pé kí n wá kájọ lọ ọ̀dọ̀ bàbá Òkòtó. Bí mo ṣe tẹ̀lé wá náà nì, bàbá sì yàn mí láwẹ̀ márùn-ún pé kí n gbà á, mo sì gbà á, mo lọlé. Mo ikọ́ ti wá lọ yányán, mo wá dẹni tí mo ti wà lálàáfíà. Torí pé nígbà kan ìlé dúró tàwọn ẹgbẹ́ mi tí mo bá ti ń wúkọ́, ìmọ̀ bí ìmọ̀ tọ̀, kò sóúnjẹ fún mi fún ọdún 13. Ṣùgbọ́n nísìnyí báyìí, òjò pa mí, mo sì rí ṣe láti yà yín dé ṣọ́ọ̀ṣì ní tí ń lè ṣe rí, mo ṣe ní àná.
Láti ọdún 13 ikọ́.
Ẹ bá ń dúpẹ́ lọ́wọ́ bàbá Òkòtó.
Ọ̀rọ̀ mi tún já sí yanu. Ó ee ee, ọ̀rọ̀ mi tún já sí yanu, ó já sí yanu, Olúwa
ṣeun. Ah.
Mo ń bọ̀, mo ń bọ̀, àti akọrin, àsìkò ti lọ. Láti ọdún mo ń bọ̀, mọ́mì, ara yín ẹgbẹ́ kìíní ẹ̀ fún ọmọ yẹn padà. Mọ́mọ́, èló lẹ ti ná sí ikọ́ yẹn?
Ó ṣe ni pé lẹ́sìn ọmọ mi gbé mi wá Baptist lÓgbómọ̀ṣọ́, wọ́n sọ pé àwọn ò lè tó bọ̀, pé fùfúlé ilé mi ti rà, pé òkú ni mí. Mo wá sọ fún wọn mọ́nítò kí wọ́n bá mọ́wọ́ mi kí n máa lọ. Bá a ṣe ti ń jà ń bẹ̀ ni dókítà kan ní bá wa pé kí ló dé tá à ń jà múnà, wọ́n ní òkú ni mí, mo sì ní kí wọ́n bá ń gbówó mi tí wọ́n ń gbà. Ní máa lọ jẹ́nẹ́rà òkè yìí nílọrin. Bí wọ́n ṣe gbé mi lọ bẹ̀nu, ibẹ̀ ni wọ́n ti ya fọ́tò fún mi. Wọ́n Mo ò tún sàn, mo ná 150,000 kí n tó wálé, ṣùgbọ́n ìgbà àlàáfíà.
Síbẹ̀ o ò tún sàn.
Ṣùgbọ́n bàbá òkò tó gba nǹkan kan lọ́wọ́ mi, àwẹ̀ lásán ló fún mi, mo sì gbà á. Ó ní lọ lè ra oyin kí n.
Ẹ̀yin tí ògo kàn, ẹ̀yin Ọlọ́run lógo. Ẹ̀yin dáadáa.
Mo rí ìyanu.
Mo ń bọ̀, mo ń bọ̀, kẹ̀kẹ́ ògo tó mò ń bọ̀. God bless you, mọ̀mọ́. Ẹ gbé fún mọ̀mọ́.
Èmi ni àdìmọ́tò.
Àwọn láti Àbújá, mo sì gbọ́ prayer daddy tí wọ́n ń ṣe. Àwọn yòókù wa ti kú, wọ́n ti lọ sí Àbújá. Mo ní màá bá wọn ṣe prayer yìí torí inú oṣù karùn-ún ni mo ti lásìdẹ́ẹ̀tì l'Àbújá níbi ẹsẹ̀ mi ilé bẹ̀rẹ̀, ilé nàró, ilé ṣe kankan. Ọkọ mi ní Mùsùlùmí ni, ó ní kí n lọ sí Òkòtó ìgbé màá rí ìgbàlagbà. Mo dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run. Ẹ bá mi kí hallelujah.
Ẹsẹ̀ ń dà, ẹsẹ̀ ń dà sí ẹsẹ̀ yìí ni.
Daddy, mi lè bẹ̀rẹ̀ báyìí, mi lè nàró.
Láti oṣù kélòó?
Nínú oṣù kẹrin.
Àwọn tó kù ńkọ́?
Wọ́n ti lọ Àbújá padà.
Ah.
Mo ní mo fẹ́ jọ́sìn ṣe lọ́gbọ̀mọ̀sán, mo fẹ́ jọ́sìn pásítọ̀ kìíní dáadáa jọ́sìn dáàdi wa ọ̀pá bàbá Òkòtó. Mo ní mo
Ó dẹ̀ rí ìyanu gbà. Ó dẹ̀ rí ìyanu gbà. Ó dẹ̀ rí ìyanu gbà. Mo rí ìyanu, mo rí ìyanu. Gbàtí Jésù Olùgbàlà wọnú
ayé mi wá. Tó kó gbogbo ìbànújẹ́ ilé ayé mi lọ.
Mo rí ìyanu. Ẹ wí bẹ́ẹ̀, ẹ wí bẹ́ẹ̀. Mo rí ìyanu, mo rí ìyanu, mo rí ìyanu, mo rí ìyanu.
Bàtí Jésù Olùgbàlà wọnú ayé mi wá. Tó kó gbogbo ìbànújẹ́ ilé ayé mi lọ. Mo rí ìyanu.
Ẹ̀yin Olúwa lógo. Ẹ ṣe ẹja gbọ́ tẹlomi. Mo sọ fún alẹ́ ọ̀la tó ń bọ̀. Orúkọ yín mọ̀.
Rúùtù Àlàgbé.
Ẹ máa wò kè báyìí, máa wò bí. Níbo lẹ ti wá?
Ní Ògbómọ̀ṣọ́ náà ni.
Ládùúgbò wo?
Ọjà Àgbó.
Ahan. Tí a ti gbọ́ ọjà àgbó ló ti wá o.
Gbà tí mo gbọ́.
Ṣọ́ọ̀ṣì wo lẹ̀ ń lọ? Ń lọ. Hàn ó ti dà báwọn.
Mo wá gbà mo gbọ́ sọjí láti ìjẹta ni mo ti ń wá. Gbà tó di lónìí, mo tiẹ̀ ní ìní wọlé pé màá jókòó níbi ṣọ́ọ̀bù wa. Ìyá ọkọ mi bá ní a ká lọ níjẹta, ká lọ, wọ́n sáfà mi àsáfi débi níjẹta. Ìgbà tó di lánàá yìí lé wọlé, bójò ṣe dé, mo sá lọ lé. Ńgbò di lálẹ́ yìí, wọ́n ní kí n ká lọ, mo ní màá dùn ní ojú títì bí màá máa gbọ́ ohun tí ń ṣẹlẹ̀. Wọ́n ní ká lọ, mo ní ẹ ṣáàjẹ́ ń dúró ní. Ńgbò ya, mo ní ah jẹ́ máa bọ̀, mo sá débì. Á rí i pé gbogbo ẹ̀yìn bíi ní láti January ní ẹ̀yìn bíi tí ń dùn mí, tí n bá bẹ̀rẹ̀ díẹ̀ báyìí kí n tó nàró. Nígbà tẹ́ ẹ fi ìpè yìí síta wípé ẹni tí bá ń fẹ́ ìwòsàn kó jáde, mo sì jáde, mo rí i pé mo rí ìyanu Ọlọ́run.
Ọ̀ya, ẹ ṣeun tá ẹ lè ṣe kárí.
Ah, n lè ṣe báyìí dáadáa tẹ́lẹ̀.
Ah, ah, ẹ mọ̀ bẹ̀rẹ̀, ẹ tún bẹ̀rẹ̀ lẹ́ẹ̀kan sí. Ẹ mọ̀ bẹ̀rẹ̀, ẹ tún bẹ̀rẹ̀ lẹ́ẹ̀kan sí.
Jésù fọwọ́ kàn mí, mo rí àánú gbà.
Ẹ mọ̀ bẹ̀rẹ̀.
Jésù Jésù.
Ẹ bá mi yin Ọlọ́run lógo jàre.
Go.
Yes ma, kí lórúkọ yín mà?
Èmi ni Rasídátù Àmọ́dé.
Àwọn mélòó nìyẹn, ó di mélòó?
Ìlú rẹ̀ gbà mò ń gbé. Àmọ́ ara ọmọ mi ò yá, òkú ni mo gbọ́ ọmọ débì ní ọjọ́ ìjẹta tí.
Ẹ gbé kíní ẹ̀ sẹ́nu.
Ní ọjọ́ ìjẹta tí wọ́n tí mo wá sọ jíǹbì, òkú ni mo gbé ọmọ mi wá síbí, ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé ọmọ mi ó ti lè dáná ró ti lè.
Ọmọ òun dà?
Òun náà nu.
Òun dà?
Ó ní o tá a gbé wá sọ́dọ̀ yín.
Òótọ́ ni.
Bẹ́ẹ̀.
Mọ̀ bọ̀, mọ̀ bọ̀, mọ̀ bọ̀, gòkè wá. Mo rí yanu, mo rí yanu, ah,
Mo rí ìyanu,
mo rí yanu. Gbàtí Jésù Olùgbàlà wọnú ayé mi wá, tó kó gbogbo ìbànújẹ́ ilé ayé mi lọ. Mo rí yanu. Mo bọ̀. Arákùnrin, ǹlẹ́ o, súnmọ́ bí. Wọ́n ní òkú náà gbé ọ débí.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Mo gbọ́, eré lọ́ọ̀ ti lè dìde. Ẹgbẹ́ kìíní ẹ̀ sẹ́nu mọ̀.
Hospital méjì ni mo gbé lọ nílùú, àwọn ọkọ gbé lọ hospital méjì, wọ́n darí wa wá sÓgbómọ̀ṣọ́. Bá a ṣe gbé, èmi gan ò lè wọlé tì torí pé ẹ̀rù ti ń bà mí títí tán sáà fi ń tọ́jú rẹ̀, tán fi ń tọ́jú rẹ̀ títí ó mọ yàgbẹ́ sára oríṣiríṣi ebi. À ń tọ́jú rẹ̀, tọ́jú rẹ̀, ṣùgbọ́n àbúrò mi tó sábà mi wá, mọ́mí Johnson, wọ́n sà ń pé kàkà lọ sí church. Tá a bá ti dé church, èmi náà sì gbàgbọ́ pé Ọlọ́run ìyanu ayọ̀.
Ó ti wá lè sọ̀rọ̀ báyìí.
Bẹ́ẹ̀ ni, ó sì ti lè jẹun, ó ti lè mú mi, ó ti lè.
Ẹjọ́ sọ̀rọ̀, ẹjọ́ sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni, mo ti lè jẹ́, mo ti lè sọ.
Ah! Kí lorúkọ rẹ?
Ó sì ti lè jẹun, ó ti lè mú mi, ó ti lè.
Ẹjọ́ sọ̀rọ̀, ẹjọ́ sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni, mo ti lè jẹ́, mo ti lè sọ.
Ah! Kí lorúkọ rẹ? Gbàǹgbé kinní fún.
Israẹli ló kọ mi.
Kí ló jẹ láàárọ̀ yìí?
Sẹ̀mú mo jẹ láàárọ̀.
Kí ló jẹ lọ́sàn-án?
Rẹ́sì mo jẹ.
Ọlọ́run ìyanu ayọ̀ sọ̀kú di kíni? Mo ní ìsọjí tí ẹ bá lọ tí ò bá sí testimony tòótọ́, oníwàásù lásán ni wọ́n. They are just lecturer. They are just lecturer. Fún ohun tí Ọlọ́run ṣe ẹ ló kéré. Gbogbo yẹn bá ń gbọ́ ògo sókè kọ́mọ̀. Ẹ jọ sọ ti tán. Ẹ já sinmi fún ọkọ̀ ẹnìkan àbí? Ẹjọ́ gòkè, ẹjọ́ gòkè, dábì lọ́ọ̀ ẹjọ́. Ẹjọ́ sọ ti tán. Ẹ já sinmi fún ọkọ̀ ẹnìkan àbí? Ẹjọ́ gòkè, ẹjọ́ gòkè, dábì lọ́ọ̀ ẹjọ́. Ẹ mọ́ dìlé wa. Mo fẹ́ gbàdúrà fún yín papọ̀ ẹjọ́ mọ̀ ń bọ̀. Márùn-ún níjẹta, mẹ́fà níta lẹ́yìn.
Gbà ẹ pé mo rí àánú gbà.
Torí kì í ṣe gbogbo ènìyàn ló Ọlọ́run gbọ́ ọ̀pùrọ́.
Lórí àánú gbà.
Ọlọ́run ìyanu ayọ̀, mo dúpẹ́ lọ́wọ́ rẹ, ìwọ tó ń gbàdúrà ní last year. Bàbá ní pé ká mú ₦1,000 wá ká fi sọ ohun tí a bá fẹ́ lọ́dọ̀ Olúwa. Mo wà nínú ọmọ tí mo pọ̀n lẹ́yìn yìí. Wọ́n ní pé Ọlọ́run ìyanu ayọ̀, bàbá ní pé ká fi bà wọ́n lọ́wọ́. Ìrí bà wọ́n, mo ń ti àwọn èèyàn pé kí n lè fi kan bàbá yìí lọ́wọ́ pé mo ní àánú, kí n rá àánú kà lábẹ́ òkòtó Jésù. Wọ́n sọ wípé àgàn ni, àgàn ni, kò sórí òkè tí ń tí dé. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ìyanu ayọ̀. Ìrógun sí abẹ. Mo ní bàbá òkòtó, mo ń sọ lọ́kàn mi. Ìrí yín rí for the first time. Mo kàn máa ń gbúrò yín ni. Mo sì ìrí yín rí.
Máa wo kíní o. Máa wo bẹ̀rù. Ẹ̀hẹ́n. Máa wo bẹ̀rù.
Mo kàn máa ń gbúrò yín ni. Tí n bá lè bímọ ìláyọ̀ tí wọn ò fabẹ́ gbé jáde, màá nẹ́rìí níwájú ìjọ ènìyàn. Ẹ̀yìn tí mo wà ní mo sá eré sáàrin yìí, ìkọ̀kọ̀ fẹ́ jáde, ẹ̀mí ní owó yìí ń bẹ lára rẹ̀. Ó yá lọ fi lé bàbá yìí lọ́wọ́ kí n tó sọ, ó sì ti rí bẹ́ẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bàbá lórúkọ Jésù, sẹ̀ránṣẹ́ yín kò ní sí ọ̀rọ̀ òdì sí. Ogun táyé ti sẹ́ náà mọ̀ gíwájú yín, ẹ̀ ní ọmọ ṣiṣẹ́ ìrànṣẹ́, ẹ̀ ní ọmọ ṣiṣẹ́ ìrànṣẹ́ lórúkọ Jésù pé yóò mọ tẹ̀síwájú ni.
Ọlọ́run fún ọ lọ́mọ.
Mo dúpẹ́, Ọlọ́run fún mi lọ́mọ.
Òbí láyọ̀ àtàlàáfíà.
Mo láyọ̀, mo sọ láyọ̀ ẹ̀bà.
Ìwọ tó ń pè lágàn.
Mo sì mọ̀ kán tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ọmọkùnrin ni. Mo ní ìdojúkọ. Nínú ilé tí mò ń gbé, wọ́n máa ń bú mi. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè pé èébú mi ẹ̀rí ló já sí.
Ọ̀tàn. Èébú dọ́là.
Ọ̀rọ̀ mi pàpàjà sọ.
Padà tún ládùn. Ìbànújẹ́ mi ìgbà kan, ẹ̀rín ló padà wá já sí.
Ọ̀rọ̀ mi pàpàjà
Wá jọ pé ayé mi padà tún ládùn. Ìbànújẹ́ mi ìgbà kan, ẹ̀rín ló padà wá já sí.
Amen. Ẹ kúnlẹ̀ lórúkọ Jésù. Orúkọ Jésù. Ọlọ́run ògo ni forúkọ ńlá rẹ̀. Ogun tó ṣẹ́ fún yín kò ní gbérí mọ́.
Amen.
Ogun tó ṣẹ́ fún yín kò ní gbérí mọ́.
Amen.
Àlàáfíà yín kó gbòòrò sí. Ẹni inú bá wá bí tó lóun fẹ́ dá ogun padà sínú ayé yín kó fẹ̀mí ara rẹ̀ di.
Amen.
Jésù Olúwa wa.